A tún dúpẹ́ o bàbá.
We thank you once again, Father.
Ẹ̀yin ló bá bẹ̀rẹ̀ dáadáa lánàá.
You started with us very well yesterday.
Ìgbà tá a máa parí ṣe la ń fayọ̀ padà lọlé.
While we were about going on, we went home with joy.
A tún dé pẹ̀lú ìgboyà àti ìgbàgbọ́.
And we are here now again with confidence and faith.
Torí a mọ̀ pé ká tó débí ẹ̀ ti wà níbí.
Because we know for sure that before we are here, you're already ahead of us.
Ọkàn wa balẹ̀ pé ẹ ní nǹkan sínú ìṣúra yín dẹnì kankan wá.
We are so calm because you have a lot of treasures for us.
À ń ka ti Sọ́ọ̀lù lánàá, a rí pé ẹ ti ṣètò dé.
We read about Saul yesterday that you have already made plans for him.
Ẹ ti gbé ègè àti ọyàn sílẹ̀ dé àtẹ̀jìká.
You've already prepared breast and shoulders for him.
Kódà ẹ ti gbé ìjòkó kalẹ̀ fún láàrin àwọn 30 ènìyàn.
Even you have prepared a seat amidst the 30 elders
Nígbà tó ti ń fẹsẹ̀ gbá títì káàkiri.
while he was wandering about.
Ìwọ Ọlọ́run tó sọ̀rọ̀ rẹ̀ kó o tó pe Ísírẹ́lì jáde.
You've talked about his story before you called Israel out.
Lálẹ́ yìí Ọlọ́run, gbogbo tó wà nínú àpò ìṣúra yín,
This night, O Lord, all that's in your treasury, open them unto us.
ẹ ṣí wọn payá fún wa. Ẹ jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́.
Let us get them.
Káwa náà ò súnmọ́ tòsí.
Thou wilt draw near.
Ká fẹ́ gbàgbọ́ fà á mọ́ra.
Thou will receive them with faith.
A ó fayọ̀ padà lọ́lé.
We will go home with joy.
Ní orúkọ Jésù ni mo gba àdúrà.
In Jesus' name I pray.
Ẹ jẹ́ á jókòó.
Let's be seated.
Apá kejì nínú apá márùn-ún tí ẹ̀kọ́ wa ọlọ́jọ́ márùn-ún yìí ní la fẹ́ wò lálẹ́ yìí.
The second part of the five sections of our message is what we're going to consider this night.
Àkòrí ńlá tó dẹ̀ kó wa ní tó jẹ́ pé abẹ́ ẹ̀ ni a ti ń mú apá kankan jáde.
And the great title that we are considering, in which we are picking out, is point,
Mo ní mo mú nínú ìwé wòlíì Àìsáyà orí 30
is taken from the book of Isaiah chapter 30,
ẹsẹ̀ 21.
verse 21.
Etí rẹ yóò gbọ́ ọ̀rọ̀ kan ní ẹ̀yìn rẹ
Your ears shall hear a word behind thee, saying, this is the way, walk in it.
tó ń sọ fún ọ wípé ojú ọ̀nà nìyí o, rìn níbẹ̀ o. Mo ní mi ò ní ka ẹsẹ̀ yẹn jù bẹ́ẹ̀ yẹn lọ.
He said, I'm not going to read more than that, because those we are speaking to, they said they are not going to walk in it.
Torí àwọn tá a bá sọ, wọ́n láwọn ò ní rìn. Mo mọ̀ pé wọ́n máa rìn ní tiẹ̀.
But I know you will walk in it.
Etí rẹ yóò gbọ́ ọ̀rọ̀ kan
Your ears shall hear a word
tá a máa sọ láti ẹ̀yìn rẹ wá pé
that will keep on ringing right behind thee, that this is the way, come walk in it.
ojú ọ̀nà nìyí o, wọ́n á rìn níbẹ̀. Mo ní ká wo àpẹẹrẹ díẹ̀, ẹ jẹ́ ká sáré ka ẹsẹ̀ yẹn síta.
Let's consider some examples. Let's read the verse out.
Yes, wọ́n sì ń bẹ̀.
Etí rẹ ó sì gbọ́ ọ̀rọ̀ kan lẹ́yìn rẹ wípé èyí yìí lé ọ̀nà, ẹ máa rìn nínú rẹ̀.
Yes.
Nígbà tí ẹ̀yin bá yí sí apá ọ̀tún.
Ó ti tó mọ́kàn yìí síbi kankan, rìn nínú ẹ̀. Mo lójú ọ̀nà yìí tí mo fi ṣe àkòrí lánàá.
This very way that I used at the title yesterday.
Mo ní àkókò ẹkún rẹ yóò dópin
I said your time of tears is over.
lójú ọ̀nà yìí.
At this very way.
Mo ní tó bá ké pe Ọlọ́run lójú ọ̀nà yìí,
Just for you to call upon God this very way, you will receive help.
mo lówó ìrànlọ́wọ́ gbà. Àkòrí ẹ̀kọ́ àná nìyẹn.
That was the title for yesterday.
Lójú ọ̀nà yìí, apá Ọlọ́run
This very way, the arm of the God, of the Lord,
yóò kọlu àwọn ọ̀tá rẹ.
will come down against your enemy.
Àkòrí ẹ̀kọ́ alẹ́ nìyẹn.
That's the title for tonight.
Tó bá ti bọ́ sójú ọ̀nà yìí,
When you get on this way, the great hand of God
ọwọ́ ńlá Ọlọ́run yóò sọ̀kalẹ̀ lórí àwọn ọ̀tá rẹ.
will come down over your enemy.
Àkòrí ẹ̀kọ́ alẹ́ nìyẹn.
That's the title for this night.
The arm of the Lord will come against your enemy. Lójú ọ̀nà yìí ni o.
On this very way.
Ojú ọ̀nà yìí nìkan lọ́lọ́run ti máa ja ìjà yẹn o.
It's this very way that the Lord will fight this battle for you.
Mo ṣe àlàyé ní kúkúrú lánàá ní àpẹẹrẹ kékeré tí mo mú.
I explained briefly yesterday, just with some examples.
Mo ní wọ́n ní kí wọ́n ẹnìkan ló gbọ́rọ̀ sétí Sọ́ọ̀lù nígbà tó ń fẹsẹ̀ gbá títì káàkiri.
Someone advised Saul while he was wandering about,
Torí ẹ̀rí Ọlọ́run rí.
because you never see God before.
Èèyàn lọ́lọ́run máa rán sí wa.
It's men that he will send to you.
Tó èèyàn náà lọ́lọ́run rán sí Sọ́ọ̀lù ń gbẹ̀yìn.
So God sent man to Saul at that verse, and he hearkened unto the advice,
Sọ́ọ̀lù dẹ̀ gbọ́. Láì mọ̀ dáadáa pé ojú ọ̀nà yìí ni Ọlọ́run gbé ètò ayé ayé sí fóun.
without knowing that in this very way the Lord has placed the plan, eternal plan for him.
Ẹni tó tiẹ̀ bá sọ̀rọ̀, ẹni tọ́lọ́run lò fún yẹn, ó jọ́mọ kékeré sí. Ó jẹ́ ìránṣẹ́, ó jẹ́ ẹrú.
And the one who advised him was a servant to him.
Ẹrú.
It was just a mere servant.
Bẹ́ẹ̀ ló dẹ̀ bọ́ sójú ọ̀nà yìí o.
And he got this very way.
Bẹ́ẹ̀ náà ni Námánì adẹ́tẹ̀.
Just like Naaman as well.
Ẹrúbìnrin tí wọ́n kó lẹ́rú lọ́lọ́run lò nílé ibẹ̀.
A maiden servant God used for Naaman.
Nígbà tí wọ́n sọ fún sétí ìyàwó ẹ̀, wọ́n gbọ́rọ̀ sí létí, kò jù bẹ́ẹ̀ lọ.
When his wife was advised,
Kódà ìgbà tó gbọ́ tó bínú.
When he heard about the advice,
Ìkan lára àwọn ìránṣẹ́ lọ́lọ́run tún lò pé bàbá ojú ọ̀nà bí tán ní kẹ́ lọ ẹ̀ bá dẹ̀ lọ bẹ́ẹ̀ ẹ̀ bá dẹ̀ lọ bẹ́ẹ̀.
one of his servants even advised him the more that you should go on this very way.
Ẹ ti ń gbọ́ mi láti oṣù tó kọjá.
You have been hearing me right from last month.
Ohùn kan á máa dún ní etí rẹ báyìí o.
This voice will be ringing
Pójú ọ̀nà rèé o.
that this is the way.
Péjọ tó ti ń gbẹ́kọ̀ọ́.
Right from the day you started listening to the word, right from the day you've been going to church, saying this is the way.
Ìjọ tó ti ń lọ ṣọ́ọ̀ṣì. Pójú ọ̀nà rèé o. Pélé yàtọ̀ o.
That this one is different.
Ohùn yẹn ń ṣẹlẹ̀ sí ọba yìí.
And that voice is ringing in your ears.
Ó lè jẹ́ ọmọ kékeré kan náà ló tún máa wá sílé ọ̀dọ̀ rẹ tání.
It might be a kid that came to your house and advise you to go to where these preachers are preaching.
Ó bá dẹ̀ lọ síbi tí àwọn òjíṣẹ́ Ọlọ́run ti ń sọ̀rọ̀ yìí o. Tó o bá gbọ́ràn kó o débẹ̀.
If you fail to hearken to him and you cease to go there, you will never know the great plans God had had for you.
O ò ní mọ nǹkan tọ́lọ́run tó jọ dè ọ́. Ìgbà tí Sọ́ọ̀lù tó débẹ̀.
Until Saul got there,
Ọlọ́run sọ fún Samuel pé ọkùnrin tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ nìyẹn o.
God told Samuel, "This is the man I told you about."
Samuel wá ní ẹ lọ mú jókòó láàrin àwọn àgbààgbà.
And Samuel said, "Go and prepare his seat amidst the elders."
Samuel wá ránṣẹ́ sí aláṣẹ.
And Samuel sent for the cook.
Ó ní nǹkan tí mo ní kẹ́ gbé pamọ́ sínú oven yẹn, ẹ bá mi gbé jáde.
"What I told you to prepare in the oven, go and bring it out.
Ní gbígbóná fẹ́lifẹ́li.
Hot.
Egẹ̀
The breastplate and the shoulder, go and bring it out.
àti èjìká yẹn, ẹ bá mi gbé jáde. Ẹ lọ gbé síwájú ẹ o.
Go and prepare it in his presence."
Ìgbà tí wọ́n á gbé síwájú ẹ.
While it was being prepared in his presence,
Wọn ò fagídí mú, wọ́n ní fà á mára.
they never force him, but they tell him to draw them near unto him.
Pé kí a tó pe Ísírẹ́lì ni a ti sọ pé ètò wà níbí fún ọ.
That before Israel was called, there's already a plan being made for you.
Mo tún fi ẹ̀rí Paul àpọ́sítélì sí lánàá.
I back it up with the testimony or the evidence of Paul the Apostle.
Mo ló tiẹ̀ sọ wípé òun ṣe inúnibíni sí ọ̀nà náà.
He said he persecuted the way.
Gbóngbógun ti ojú ọ̀nà náà.
That he persecuted that very way.
Láì mọ̀ pójú ọ̀nà yìí láyé òun ti máa dá.
Without knowing he will prosper in this very way.
Kò ní ìtumọ̀ ó ti lè máa gbógun ti ojú ọ̀nà yìí rí.
It's meaningless. You might have been persecuted this very way before, but on this very way it shall be well with you.
Ṣùgbọ́n ojú ọ̀nà yìí ló ti máa dá fún ọ. Orúkọ tí wọ́n ń pè ọ̀nà- orúkọ tí wọ́n ń pè ní májẹ̀mú tuntun ní ọ̀nà náà.
The name we call it is that very way, that way, that way.
Ọ̀nà náà. Ọ̀nà náà. Tó bá èdè Bíbélì mu níbòmí nínú ìwé Àwọn èrò ojú ọ̀nà náà.
And it's in line with the scripture in Isaiah and the people.
Àwọn èrò ọ̀nà náà.
These are the people of the way.
Wọ́n tẹ̀lé má gbọ́n.
They might not be wise.
Wọ́n lè tó pé wọ́n ò ní ṣìnà.
They might not be wise. They might be fool, but they will never miss the way.
Tó bá bọ́ sójú ọ̀nà yìí ò ní ṣìnà ayérayé.
If you get to this very way, you will never miss eternal life.
Mo mọ̀ ẹ́ pé wàá gbọ́ ohun tí alóore létí rẹ báyìí.
I know you will hearken unto the voice ringing in your ears right now.
Jẹ́ kí n lo àpẹẹrẹ àwọn kan.
Let me make an example of some people.
Torí ọ̀nà méjì lèèyàn fẹ́ máa ń gbé àgbà kẹ́kọ̀ọ́.
Because it's in two dimensions you learn.
Ẹ lè kẹ́kọ̀ọ́ nínú nǹkan tó dáa.
You might learn in a good way.
Ẹlòmíì tí ò bá rí nǹkan búburú kì í kẹ́kọ̀ọ́.
Some people, if they don't have the experience of the bad thing, they might not learn.
Àpẹẹrẹ rere ni mo sọ fún yín yẹn.
I'm only giving you a good example.
Ẹlòmíì ò lè jẹ́ pé àpẹẹrẹ búburú yìí ló máa jẹ́ kó kẹ́kọ̀ọ́.
Some people, they will learn by bad experience.
Nínú ìwé Jeremáyà orí 42 42.
In the book of Jeremiah chapter 42,
Àwọn èèyàn kan ló kóra àwọn jọ wọn níbẹ̀.
some people gather themselves there together.
Wọ́n ní kẹ́fọ̀nà hàn wọ́n.
They said, "Show me the way."
Wọ́n ní kí Jeremáyà wòlíì fojú ọ̀nà hàn wọ́n.
That Jeremiah the prophet should show them the way.
Jeremiah orí 42.
Jeremiah chapter 42,
Ẹ jẹ́ ká kà díẹ̀ kékeré.
2 to 5.
Wọ́n sì sọ fún Jeremiah wòlíì pé, àwa bẹ̀ ọ́, jẹ́ kí ẹ̀bẹ̀ wa kí ó wá síwájú rẹ, kí o sì gbàdúrà fún wa sí Olúwa Ọlọ́run rẹ.
Yes. Àwa bẹ̀ ọ́.
And said unto Jeremiah the prophet, "Let we beseech thee, our supplication be accepted before thee, and pray for us unto the Lord thy God, even for all this remnant.
For we are left but a few of many, as thine eyes do behold us.
Àní fún gbogbo ìyókù yìí, nítorí láti inú ọ̀pọ̀lọpọ̀ díẹ̀ lé àwa kù gẹ́gẹ́ bí ojú rẹ ti rí wa.
Ẹ máa kà á lọ, mú mi gbọ́.
Kí Olúwa Ọlọ́run rẹ lè fi ọ̀nà hàn wá.
Kí náà ní kó ṣe fún wọn?
That the Lord thy God may shew us the way
Nínú èyí tí àwa ìbá rìn
wherein we may walk,
àti ohun tí àwa ìbá ṣe.
Àwọn kan ló béèrè ọ̀nà o.
and the thing that we may do. They themselves ask for the way.
Ọ̀pọ̀lọpọ̀ wa tó ń gbọ́ mi báyìí.
So many of us listening to me, you might have gotten tired about this herbalist house.
Ilé aláwọ̀ ti lè sún yín. Àwọn wòlíì àti àwọn àlùfáà ti lè máa rí yín jẹ dáadáa.
The prophet and the pastors might have been deceiving you, and you are getting tired already.
Pé mo ti ẹ̀ ń wábi tí mo ti máa dọ́run mo
That I am looking for the way to heaven. I want to listen. I want to follow.
Ẹ lè dàbí àwọn wọ̀nyí tí ẹ̀ ń wá ojú ọ̀nà gidi.
You might be like these people that are looking for the true way. You never know where you should go.
Àdúrà mi ni pé nígbà tá a bá ti fi ọ̀nà ẹ̀ hàn ọ́.
My prayer for you this night is whenever this way is being shewed unto you in Jesus' name, the Holy Spirit will follow you and you will be able to walk in this very way.
Lórúkọ Ẹ̀mí mímọ́ bà ọ́, ó lè rí ojú ọ̀nà náà. N tó dùn mí sí àwọn tó béèrè ojú ọ̀nà yìí.
What I'm curious about those that ask for this way,
Jeremiah ní ẹ̀ ní rìn.
Jeremiah told them that you will not walk on this way, you will do your will.
Ó ní tinú yín lẹ máa ṣe. Wọ́n láwọn á rìn.
They said they're going to walk on the way.
Tẹ́ ẹ bá gbádùn Bíbélì, ẹ̀ lè kà tán nù ilé.
If you enjoy reading Bible,
Ẹ bọ́ sí ẹsẹ̀ 19, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀.
verse 19,
Ẹ bọ́ sí ẹsẹ̀ 19, mo yọ̀ kà ní. Yes.
Olúwa ti sọ ní tiyín,
the Lord has said concerning you, O you remnant of Judah, go ye not into Egypt.
ẹ̀yin ìyókù Júdà, ẹ má lọ sí Egypt. Ẹ mọ̀ dájúdájú pé
Wọ́n fọ̀nà wọ́n nìyẹn o.
No, certainly, they shew them the way that I have
èmi ti jẹ́rìí sí yín ní òní
Bẹ́ẹ̀ni.
admonished you this day.
Nítorí ọkàn yín lé ẹ̀yin tàn jẹ.
For ye dissembled in your heart.
Nígbà tí ẹ̀yin rán mi sí Olúwa
When you sent me unto the Lord your God, saying,
Ọlọ́run yín wípé, gbàdúrà fún wa sí Olúwa Ọlọ́run wa,
Pray for us unto the Lord our God,
gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa Ọlọ́run wa yóò wí.
and according unto all that the Lord our God shall say, so declare unto us, and we will do it.
Bẹ́ẹ̀ ni kí o sọ fún wa, àwa ó sì ṣe é. Èmi ti sọ fún yín lónìí.
And now I have this day declared unto you, but you have not obeyed the voice of the Lord your God,
Ṣùgbọ́n ẹ̀yin kò gbọ́ ohùn Olúwa Ọlọ́run yín àti gbogbo èyí tí òun ti rán mi sí yín.
nor anything for the which he hath sent me unto you.
Jẹ́ nítorí náà, ẹ mà dájúdájú pé ẹ̀yin ó kú nípa idà, nípa ìyàn àti nípa àjàkálẹ̀ àrùn ní ibẹ̀ náà níbi tí ẹ̀yin fẹ́ lọ láti lọ ṣe àtìpó.
Now therefore, know certainly that you shall die by the sword, by the famine, and by the pestilence, in the place whither you desire to go and to sojourn.
Ó ti tó, ẹ ní kú nípa idà.
You will not die by sword.
Ẹ ní kú nípa ìyàn.
You will not die by famine.
Ẹ ní kú nípa àjàkálẹ̀ àrùn.
You will never die by pestilence.
Àwọn ló bẹ̀bẹ̀ o.
They beseech
Wọ́n ọkàn wọn, ibi tán fẹ́ lọ wà lọ́kàn wọn.
Where they want to go is in their mind already.
Wọ́n fẹ́ lọ sí Egypt.
They want to go to Egypt.
Ọlọ́run dẹ̀ ti pinnu níjọ́ tó ti kó Ísírẹ́lì kúrò ní Egypt pé wọn ò ní padà rí ojú ọ̀nà yẹn mọ́ láéláé.
And God has already proposed in mind that they will never walk in that way again.
Kí ni ìtumọ̀ yẹn fún ẹ̀yin olùgbọ́ mi lónìí?
What's the meaning for you?
Ọlọ́run ń pè wá jáde nínú ẹ̀ṣẹ̀.
God is calling us out from our sins.
Mo lẹ́ẹ̀ṣẹ̀ bá lẹ́nu ọ̀nà wa.
No sins has readily ambushed before us our way.
Ègún bá lẹ́nu ọ̀nà wa.
Curses has laid ambush before us in our way.
Òkùnkùn wá.
Even darkness, doom has laid
Ọlọ́run wá ránṣẹ́ sí wa báyìí.
God is sending unto that we should come out of our sins.
Kí a jáde kúrò nínú ẹ̀ṣẹ̀. Kí a kúrò nínú ègún èpè tó ń jà wá.
That we should come out of the curse That we should come out from the devil where we are.
Ká kúrò lọ́dọ̀ èṣù níbi tí a wà. Àwọn kan ní ibẹ̀ gan ló dáa.
Some people are so strong headed that this is where they love.
Bí àwọn arábí ṣe wí nìyí.
Just like these people had said.
Wọ́n sì ní wọ́n ń padà lọ sí Egypt.
And they said they are going back to Bible readers, if you read that place, you will know that that place is not good.
Ẹ̀yin olùka Bíbélì, tẹ́ bá kabẹ̀ yẹn.
It's not comfortable.
Kódà wọ́n fi ipá mú òjíṣẹ́ Ọlọ́run yẹn.
And even the minister of God was forced.
Wọ́n gbé lọ sí Egypt.
He was taken to Egypt.
Ọlọ́run ní kó má worry.
God said he should never mind.
Má worry.
Don't mind.
Nígbà tó ń délẹ̀ Egypt, Ọlọ́run wá kó òjíṣẹ́ Ọlọ́run.
When he got to Egypt, God called unto the servant of God, "Go and pick a stone.
Lọ mú òkúta kan. Lọ fi sí abẹ́ ìtẹ́ ọba Fáráò.
Go and place it under the throne of King Pharaoh.
Pé èmi ló ń bọ̀ láti wá gbé ìtẹ́ kalẹ̀ síbi.
Whenever they come to place this throne here,
Ìtẹ́ Fáráò bí mo máa yẹ, mo máa gbé ìtẹ́.
That the throne of Pharaoh here I will remove."
Ṣé ìwọ̀n tó jíṣẹ́ Ọlọ́run yẹn ò rọrùn ní tiẹ̀?
No, that minister of God was not in trouble.
Kò rọrùn, wọ́n fi pa mu, wọ́n dì ní
He was never in trouble. They forced him there.
Kò rọrùn. Gbogbo wọn yẹn, Nǹkan mẹ́ta tí òjíṣẹ́ Ọlọ́run ẹ̀jẹ̀ ló dé bá wọn.
But all of them, the three things mentioned happened to them.
Àwọn kan kú nípa Ebi pa àwọn kan kú.
Some people died through sword, some people died through famine, and some through You know this way of the cross that is being placed down?
Àjàkálẹ̀ àrùn pa. Ṣé ẹ rí ọ̀nà àgbélébùú tí Ayọ̀ Ọlọ́run ni pé kó o rìn.
Joy of the Lord is for you to walk in it.
Tó o bá rìn, kòkòrò tí ń jẹ̀fọ́ ara ẹ̀fọ́ ló ń gbé.
If you fail to walk in it, The insect that devours the vegetables is residing in it.
Ẹni pé mo sọ lánàá. Mo ní ẹ̀ṣẹ̀ bá lójú ọ̀nà rẹ báyìí.
You know, sin lay ambush on your way, and the doom is hanging, hanging upon Whenever it comes down,
Ó fẹ́- ó tú dẹ̀dẹ̀. Ó tú dẹ̀dẹ̀ báyìí. Tó bá rúbọ̀ lójú tán, kò síbi tó ní gbèsè nínú ayé.
No evil that you won't try to do.
Bó ṣe bá lọ́nà Ó bá lójú ọ̀nà.
Lay ambush on the way.
Kò tí ì ṣe bí ìgbà yẹn o.
I have never done evil.
Ó kẹ̀tì wo ojú ẹ kóró.
He was just his countenance changed.
Ojú ẹ kóró. Bàbá ní bọ́ọ̀yì Ojú ẹ kóró.
And Father said, "This boy, your countenance has changed.
Lọ ṣe ohun tó yẹ kó o ṣe.
Go and do what you ought to do.
Tó o bá ṣe ẹ̀ṣẹ̀ máa bù ọmọ lẹ̀ báyìí.
If you fail to do it, the sins will cover you."
Kí ló fẹ́ ṣẹlẹ̀ gan?
Say what will happen
Nígbà tí ẹ̀ṣẹ̀ rúbọ lójú tán.
when sin came upon Have power over them.
Ó ní ọya, abẹ́.
That's why the Bible says,
Pé ìjà ńlẹ̀ kó tó di ńlá.
"Leave fight before it turns to something you can't take."
Ó dàbí omi tó ń sun tẹ́lẹ̀ tí tó bá ń sun tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá tètè tó bá tètè tó bá tètè ṣe ojú ọ̀nà ó máa lànà fúnra ẹ̀, ó máa lànà.
Just like the source of river is coming out from the source. If you fail Prepare a drainage for it, it will do that by itself.
Tó àwọn nǹkan kéékèèké tó ń fún nínú ọkàn ẹ̀yẹn tètè tètè képe Ọlọ́run pé Olúwa.
So those little things in your mind, You call upon God that Lord, deliver me.
Ó yẹ kó ké pé Olúwa gbà mí.
You call upon Him that He should deliver you, that He should help you.
Olúwa, ràn mí lọ́wọ́. Ó tán, kò jù bẹ́ẹ̀ lọ.
That's all.
Gbólóhùn kan péré.
Just a sentence.
Dẹ̀ ràn mí lọ́wọ́ ò bàbá.
That Lord, help me.
Ràn mí lọ́wọ́.
Help me, O Lord.
Fún mi lókun.
Give me the grace, strengthen me.
Má jẹ́ kẹ́ṣẹ̀ yìí borí mi.
Help me so that this sin
Olóòbá lójú ọ̀nà má jẹ́ ó borí.
Might lay ambush on my way, but never allow it to conquer me.
Inú ẹni ẹ̀ṣẹ̀ yẹn ń gbé báyìí, ọkàn ló wà. Ó dẹ̀ gbé báyìí.
Sin is living, residing in your heart.
Eléyìí tó máa wú ọmọlẹ̀ báyìí ó ti dúró lójú ọ̀nà.
The one that will demolish you is already laying ambush on your way.
Láwọn kan ti ṣe òkòrò sáyé, wọ́n kóró, wọ́n kóró gan.
People are bitter.
Wọ́n kóró.
They are bitter.
Wọn ò ní gbẹ́kẹ̀lé lẹ́nikẹ́ni mọ́.
They don't have trust for anyone
Wọ́n ti ní kò sí ẹnì kẹ́kẹ́ tó ń trust mọ́ láyé.
They can't trust anyone in this world They can't even love anyone again.
Wọn ò lè náwó ìfẹ́ sẹ́nì kankan mọ́ láyé. Ojú wọn kóró, àná ọkàn wọn ti kóró, ara wọn ti gbóná.
So bitter, changed.
Ẹ̀ṣẹ̀ ló ba lójú ọ̀nà wọn.
They already have sins.
Ayé wọn á korò, ayé wọn á dagun títí wọ́n fi máa kú sí ìyàdànù.
Their life will be dilapidated until they die.
Torí wọn ò lè sàn
Because they can never love.
Tó o bá jáde wà Adágún odò olóòórùn ni ọ́.
If you fail to love your neighbors, you will die.
Ẹ̀ṣẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
You are a stink.
Tó bá jágbèrè lójú ọ̀rọ̀.
That's sin. If it's fornication that overcome you, if it's alcoholism,
Arúgbó lójú. Bá jẹ́ gogoro ni wọ́n ti kúkúrú báyìí, wọ́n ti kúkúrú. Tí wàá fi bàbá kan níjọsí ó ti pẹ́.
There was a father long time ago.
Tó bá yó báyìí, á máa Ìgbà tó yá ló ẹ̀bá gọ́tà ló ṣubú sí lọ́jọ́ tó máa kú.
Whenever he's drunk, he will just He fall down by the roadside on the gutter while he was about to die.
Wọ́n ní ìfún Wọ́n ní ìfún ẹ̀
And he said his liver has already shrunken.
Kò fún tó pa ẹ̀ṣẹ̀ bò lójú.
Nothing killed him
Ẹ̀ṣẹ̀ wo mọ́lẹ̀ ṣáájú àkókò rẹ̀.
before his time.
Ṣáájú àkókò rẹ̀.
Before his time. He died prematurely.
Ojú ọ̀nà yìí.
This very way, you will never weep again.
Mo ní òní sọkún mọ́. Ní ojú ọ̀nà yìí o.
Walk in this way.
Ẹ̀kọ́ alẹ́ yìí.
That's tonight's topic.
Apá Ọlọ́run yóò sọ̀kalẹ̀ lòdì sí àwọn ọ̀tá rẹ̀.
The arm of the Lord will come down against your enemy.
Apá Ọlọ́run yóò sọ̀kalẹ̀ lòdì sí àwọn ọ̀tá rẹ̀.
The arm of the Lord will come down against your enemy.
Ìwé Ẹ̀sáyà orí 30.
The book of Isaiah chapter 30, verse 30 is what we will use.
Ẹsẹ̀ 30 ni mò ń yálò. Tí ẹ bá rí New International Version, máa like ẹ̀. Tí ẹ bá dẹ̀ rí ibi tí ẹ bá ti kà nǹkan kan náà ni. Ibẹ̀ mo ti yá èdè mi lò. Apá Ọlọ́run yóò sọ̀kalẹ̀ lòdì sí àwọn ọ̀tá rẹ̀ lójú ọ̀nà yìí tó bá ti lè rìn bẹ̀.
The arm of the Lord will come down against your enemy. So far you walk on this way.
Ọjọ́ Yorùbá ẹ̀ tí ẹ bá rí New International. Ó yá, Bíbélì sọ̀rọ̀.
Olúwa yóò sì mú kí a gbọ́ ohùn ògo rẹ̀. Yóò sì fi ìsọ̀kalẹ̀ apá rẹ̀ hàn pẹ̀lú ìkànnì ìbínú ńlá.
And the Lord shall cause his glorious voice to be heard and shew lightning down of his arm.
Yóò fi ìsọ̀kalẹ̀ agbára rẹ̀ pẹ̀lú ìbínú ńlá.
He shall show the of his arm.
Àti pẹ̀lú ọwọ́ ajónirun iná.
Pẹ̀lú ọwọ́ ajónirun iná.
The indignation of his anger and the flame of his burning fire.
Pẹ̀lú ìfúnká àti ìjì.
With scattering and tempest and hailstones.
Ìfúnká àti Àti yìnyín.
Nǹkan tó bá máa fi bọ́ta jà nìyẹn.
That's what he's going to use to fight the enemy on this way.
Àpẹẹrẹ kan péré
And one example
tó máa jẹ́ kó yé wa dáadáa.
that will explain to us vividly.
Mo mú àpẹẹrẹ yìí nínú ìwé Joshua.
I took this example from the book of Joshua chapter 10.
Orí kẹwàá. Ẹ jẹ́ kí n fún yín ní background ìtàn yẹn kó lè yé wa.
Let me just give you the background of the story here.
Ísírẹ́lì ń lọ sí ilẹ̀ ìlérí.
The Israelites were going to the promised land.
Wọ́n ti ń gbalẹ̀.
They have been claiming their land.
Wọ́n ti gba Jẹ́ríkò.
They have claimed Jericho.
Wọ́n ti gba Ai.
They have claimed Ai.
Àwọn ìlú yẹn dẹ̀ jẹ́ ìlú ńláńlá.
And these cities were so great.
Gíbíónì wá ronú ara ẹ̀
And Gibeon thought within themselves that, Lord, I shouldn't fall into trouble.
pé Ọlọ́run má jẹ́ n rọ́rùn. Mi ò ní gbógun ti Ọlọ́run ní tèmi.
I will never wage war against the Lord.
Mẹ́ni bọ́lọ́run jà.
I will never fight against the Lord.
Ìròyìn tá à ń gbọ́, Ọlọ́run wà pẹ̀lú àwọn wọ̀nyí.
The news we have been hearing shows that the Lord is with these people.
Èmi á darapọ̀ mọ́ wọn ní tèmi.
I will gather with them.
Èmi ò ní bá wọn jà ń tèmi o.
I will cease fighting with them.
Ṣé ẹ mọ̀ pé bí a ṣe ń wàásù, àwọn kan ń gbógun tì wá.
You know, as we are preaching, some people are already waging war against us.
Àwọn kan bá wa jà.
Some people are fighting against us.
Àwọn kan lọ sínú ìpàdé ẹgbẹ́ òkùnkùn lòdì sí wa.
Some people are going into the darkness against us.
Àwọn kan ń fo ògùn jà oríṣiríṣi kan fi ń jà.
Some people are fighting with charms.
Bẹ̀tẹ̀ àwọn kan ń gbọ́ pé Ọlọ́run wà lọ́dọ̀ àwọn
But some people are hearing that the Lord is with these people.
Ẹ tó bá jẹ́rú ènìyàn bẹ́ẹ̀,
And if you are such a person,
ṣe bí àwọn ará Gíbíónì kó o máa bọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
you do like this Gibeonite and come to the Lord.
Ọlọ́run á jà fún ọ láyé.
And God will fight for you in this world.
Má máa jà o.
Cease from fighting.
Ká máa bọ̀ jẹ́.
Just come.
Tó bá rí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ wá ní búburú, tó ń sọ̀rọ̀ wá ní búburú.
If you hear some people talking about us bad, about They are
Ṣé wọ́n ti lè jù kẹ̀kẹ́ nìkan? Má tẹ̀lé wọn o. Má tẹ̀lé wọn o.
Follow them.
Gíbíónì dọ́gbọ́n sọ̀rùn ara rẹ̀.
Gibeonites just planned their way and they went to meet the Israelites.
Bẹ́ẹ̀ ni wọ́n wá bá Ísírẹ́lì. Kí n má bàjẹ́ ẹ̀ máa délé ká. Wọ́n bá Ísírẹ́lì làjà.
They settled their rancor with Israel.
Ísírẹ́lì wá bá wọn dá májẹ̀mú.
And Israel made a covenant with them that evil will never befall you on this way.
Pé ibi ò ní bá yín lójú ọ̀nà. Ẹ ti débi tó ti máa dà fún.
You have got to the place that you will prosper.
Irun orí yín kan ò ní bọ́lẹ̀.
None of the strands of your hair will fall down.
Ó máa dà fún
It shall be well with you.
Gbogbo ẹ̀yin náà tẹ bá wá bá Ọlọ́run làjà,
And you people that come to the Lord,
tí ẹ wá sójú ọ̀nà tó lọ sí létà rárá yìí, mo ń sọ pẹ̀lú ìgboyà.
as you come to the way that leads to I'm saying it with confidence.
Àlàáfíà ní fún yín tọmọtọmọ.
Peace be unto you with your children.
Mo ti sọ lánàá, ẹ ní sunkún lójú ọ̀nà yìí.
I said it yesterday, you will not cry in this way.
Ó máa dá fún yín lójú ọ̀nà yìí.
It shall be well with you in this way.
Irun orí yín kan ò ní bọ́
None of the strands of your hair will fall down.
Bẹ́ẹ̀ ni àwọn ọba márùn kan wá kóra jọ.
And some five kings gathered themselves,
Wọ́n ní Gíbíónì tóbi jù wọ́n.
and they said Gibeonites were greater than them.
Láàrin ilé ó lè jẹ́wọ́ ní gbogbo ìdílé gbẹ́kẹ̀lé. Ó lè jẹ́ akíkanjú.
Amidst the families, you might be the breadwinner, you might
Má worry o, ẹ̀yin tó ti tẹ̀lé wa tí wọ́n ń gbógun tì.
Never some of you that have followed you, God will fight for you.
Lálẹ́ ìwé sọ, Olúwa yóò jà fún yín. Tó bá ti ló fẹ́ bọ́ lọ́rùn rìn,
If you propose in mind to follow God, that you want to walk in
tó fẹ́ ní ojú ọ̀nà yìí, ogun á dìde.
people will persecute you.
Ó lè dìde láàrin àwọn ọmọ ìyá ẹ̀.
It might be amidst your family members, amidst even your husband, even your children can be against you.
Ó lè dìde láàrin àtọkọ ẹ̀ gan. Àwọn ọmọ ẹ̀ gan lè dìde lòdì. Àwọn ẹbí lè gbógun tì ọ́.
Your family members might wage war against you, but I'm telling you, God will come down against your enemy.
Gbogbo fi ń dá ọ lójú. Olúwa sọ̀kalẹ̀ lòdì sí àwọn ọ̀tá rẹ̀. Àwọn ọba márùn wá kóra wọn jọ pọ̀
And these five kings gathered themselves
láti wá bá Gíbíónì jà.
to fight against Gibeonites.
Bẹ́ẹ̀ ní Ísírẹ́lì dìde.
And the Israelites rose up.
Ẹni bá tó bá ọjà.
Whoever fights against you,
Bí Joshua sì dìde, Joshua tún dìde.
as Joshua rose up, and Joshua will rise.
Joshua ló ń jẹ́ Jésù yóò dìde lórí ọ̀rọ̀ rẹ̀.
Joshua means Jesus, he will rise over your case.
Nígbà tí Joshua dìde,
When Joshua rose up, the heavens rose up as well in heaven.
àwọn ọ̀run náà dìde lọ́run. Tí Jésù bá ti dìde lórí ọ̀rọ̀ rẹ̀, gbogbo ohun tí Ọlọ́run rí ní jà lórí ọ̀rọ̀ ayé rẹ̀.
When Jesus Christ rise over your case, all those have will be used to fight your battle.
Ó máa gbọ́ ṣe pàtàkì.
Don't you know you are more important?
Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ti bọ́ sójú ọ̀nà yóò mọ̀ nìyẹn.
Some people that are in this way, they don't know these things that some people
Àwọn ọ̀run ló máa jà lórí ọ̀rọ̀ rẹ̀.
Heavens will fight your battle for you.
Ó ní jàájà.
You have no battle to fight against.
Ẹ̀yin olùkọ́ Bíbélì, ẹ lọ farabalẹ̀ ka orí kẹjọ, orí kẹwàá.
You Bible readers, go and read Chapter 9 and 10.
Ẹ̀ẹ́rì tí Gibeoni ṣe farabalẹ̀.
You will see how Gibeonites were so calm. You will see how the Lord fought this battle for them. You are going to read it this night. I'm going to read
Bí Joshua ṣe lọ báyìí,
As Joshua went out, God used what he has to fight the battle, and the enemies begin to fall
gbogbo Ọlọ́run nínú ló fi jà. Ọ̀tá bẹ̀rẹ̀ Ṣé ẹ rí àwọn ọ̀tá tó ń sá lọ?
You know the enemies that are running ahead, Where the sword of Joshua was able to
Níbi tí ibi tí idà Joshua òde. Ọlọ́run ṣí fèrèsé ọ̀run. Ó kó àwọn yìnyín òkúta dẹ̀dẹ̀dẹ̀dẹ̀.
Doors of heaven And packed hailstones.
Ṣe yìnyín rú eléyìí o. Àwọn ẹ̀yọ̀ kan bá bà ọ́.
Hailstones, if one fall upon you, he will crush you.
Adẹ̀ dissolve ní ọ̀rọ̀ níbẹ̀. Wà freeze.
He will crush you and you will freeze.
Wà freeze kan sì kan ti gbé ọtí fi ọ sínú freezer tí ó kán wá sí kú ẹ̀ níjọ́ tó bá ráyè.
You will freeze.
Tó bá ráyè kan wá gbókù ẹ̀ níbi tó wà ní. Ẹyọ kan péré.
Just one out of this hailstone.
Joshua orí 10.
The book of Joshua chapter 10,
Bíbélì lẹ̀ ń kà. Ẹbẹ̀ ní ẹsẹ̀ 10.
Verse 10.
Ẹsẹ̀
Olúwa sì fọ́ wọn níwájú Ísírẹ́lì.
Sórí báyìí.
Ó sì pa wọ́n ní ìpakúpa ní Gíbíónì.
Tí ò ń gbọ́.
Ó sì lépa wọn ní ọ̀nà òkè Bẹ́tí-Hórónì.
Olúwa náà ló gbé lépa wọn yẹn. Olúwa ń lépa ọ̀tá rẹ lórúkọ Jésù.
God is confronted your enemy.
Olúwa lépa wọn.
God chased them.
Bíbélì ló ń sọ̀rọ̀ rẹ̀ yẹ.
Ó sì pa wọ́n dé Ásékà àti dé Mákédà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó sì ṣe bí wọ́n ti ń sá níwájú Ísírẹ́lì tí wọ́n dé gẹ̀rẹ́gẹ̀rẹ́ Bẹ́tí-Hórónì. Olúwa rọ
Ó yá ká bẹ̀yẹn lóyìnbó.
And it came to pass as they fled from before Israel and were in the going down to Bethhoron, that the Lord cast down great stones from heaven upon them unto Azekah.
Látọ̀run wá, Olúwa yóò kọlu àwọn ọ̀tá rẹ̀.
Heaven, God will fight against your enemy.
Olúwa rọ yìnyín ńlá sí wọn láti ọ̀run wá títí dé Ásékà, wọ́n sì kú.
Tí o ti gbọ́, Ó ti parí.
Àwọn tó ti pa yìnyín kú ó pọ̀ ju àwọn tí àwọn ọmọ Ísírẹ́lì fi dà pa lọ.
Sẹ́ẹ̀rì, ta ló jà fún wọn níbí?
Who fought the battle for them?
Lójú ọ̀nà yìí, mo ní ọ̀tá ò ní borí rẹ lójú ọ̀nà yìí.
Say the enemy will never overcome you.
Sẹ́ẹ̀rì gbogbo eléyìí náà sọ fún yín pé
All those things that they are telling you that some enemy are in your room.
Ẹ lọ wẹ̀ ní.
Go to the junction, go and take bath, go and fetch water, go and make anointing oil.
Ọtí mùróró mùróró ọmọ kúdà
You have been carrying oils, you are about to die, don't deceive yourself. Go and count the sponges you have used to bath.
Àtẹ̀yẹ ohun tẹ́ ẹ ti gbé sóríta oríta.
And all the sacrifices you have made in junctions and candles you've burned.
Ẹlòmíì nínú lára yìí tó ní asthma.
The incense you've burned. Some people are making you have already have COPD because of incense.
Ṣé ti fún túràrí sórí tó o ti máa kú?
You have used incense.
Kódà ìbẹ̀rù ọ̀tá ò jẹ́ kẹ́sùn ló.
You are tired of it. Even
Wọ́n ti dé o. Wọ́n ti dé o.
the fear of the enemy don't allow you to sleep well. They are here again.
Bí o gbọ́ bí ewé bọ́ọ̀lẹ̀. Wọ́n ti dé o.
If leaves fall off, you will say they are already here.
Bó o gbọ́ pa kí táyà mọ́tò jò.
If you hear the sound,
Bọ́ǹbù rẹ̀ ni wọ́n ti dé o.
you will be fidgeting already.
Mo ní máa bọ̀ lójú ọ̀nà.
I'm saying come to this way.
Ní ti ọ̀tá.
In that of the enemy, in that of the enemy, the Lord will fight against your enemy.
Ní ti ọ̀tá. Olúwa yóò kọlu àwọn ọ̀tá rẹ̀. Mo máa pín ẹ̀kọ́ yìí sí ọ̀nà méjì.
I will divide this topic into two parts.
Èkéní, mo ní Joshua ló dìde níbi tá a kà yìí.
The first part, said Joshua rose up here, we read.
Tí ẹ bá ń kà á tán, particularly ẹ sáré ka, ẹ má jẹ́ nǹkan ju ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 21.
If you finish reading it, Especially starting from verse 21.
Kẹ́kọ̀ọ́ yẹn lè yé wa dáadáa.
Joshua chapter 10.
Bẹ́ẹ̀sẹ̀ 25 Joshua.
Gbogbo ènìyàn sì padà sí ibùdó.
Yes.
Sọ́dọ̀ Joshua ní Mákédà ní àlàáfíà. Kò sí ẹnìkan tí ó yọ ahọ́n rẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì.
Ó lọ ilé rẹ̀ lálàáfíà.
You will go home in peace.
Ẹni bá yọ ahọ́n sí ọ yóò pa lórí ọ̀rọ̀ rẹ̀.
Whoever that open his tongue over you will be destroyed.
Ọ̀nà tí mo pè ọ́ sí nìyẹn.
That's the way I'm calling you.
Ọ̀nà tí mo ní kó máa bọ̀ ń bẹ̀ nìyẹn.
That's the way I'm telling you to come.
Ayọ̀ lẹ́ẹ̀ fi lọ lé.
You will go home with joy.
Ayọ̀ lẹ́ẹ̀ fi gbélé ayé.
You will go to God with joy.
Bá ti délé báyìí tí àwọn bá ti gúnyàn mi bá ti
Whenever I got home and my wife pounded yam, before I finish eating, I would sleeping already.
Tí mi ò bá jí bàbá tó máa jí mi, mò ń lọ sùn rẹ́yìn, ọkàn mi balẹ̀.
I would be sleeping because I'm so.
Torí àwọn ọ̀run ló ń jà lórí ọ̀rọ̀ mi.
The heavens are fighting over my case.
Mo ló ń jà lórí ọ̀rọ̀ mi.
The heavens are fighting for me.
Á jà lórí ọ̀rọ̀ rẹ.
They will fight for you.
Bíbélì lẹ̀ ń kà.
Nígbà náà ni Joshua wí pé, ẹ ṣí ẹnu ihò náà, kí ẹ sì mú àwọn ọba márààrún náà jáde kúrò nínú ihò tọ̀ mí wá.
Kíní kan ti ṣẹlẹ̀ nígbà tí wọ́n Mi ò kábẹ̀ yẹn.
Something has already happened.
Bọ́n ṣe ń jagun yẹn lọ.
Don't read that While they were fighting that battle, the king, the five kings that were the captains of this battle.
Àwọn ọba márùn-ún tó jẹ́ olórí ogun yẹn. Mo máa fi ṣe apá kìíní ẹ̀kọ́ mi lálẹ́ yìí.
That will be my first part of my topic.
Olórí ogun yẹn. Nígbà tí ogun lé.
And while the battle was so strong, so hard, they ran into the cave.
Wọ́n sá wọnú ihò. Ìgbà tí ogun lè mọ́ Muammar Gaddafi.
While the battlefront was so strong, so hard for Muammar Gaddafi, he ran into the cave.
Inú ihò ló kó sí. Inú ihò ni wọ́n ti lọ mú jáde.
And they went to
Ẹ má jẹ́ kó dẹ́rù bà yín.
The cave. Don't fear.
Ibi tí president Nàìjíríà ń gbé.
The president of Nigeria where he living, There's already a bunker for Whenever the war front is so hard, they will enter into the bunker and before you know it, they will come out at the airport.
Wọ́n ti gbẹ́ ihò síbẹ̀. Tí ogun bá lé, ihò yẹn ló máa wọ̀. Tó ti máa jáde airport. Tí o ti gbọ́ inú ihò ẹ̀yin ló máa bára wọn jà ní
There's already a bunker for him.
Ó ti lọ ń tiẹ̀, ọjọ́ má tẹ̀lé olóṣèlú.
Yourself is already gone. Don't follow the politicians.
Ọjọ́ má tẹ̀lé olóṣèlú.
Don't follow them.
Tó bá ti rí pé ó ń lé bẹ́ẹ̀, ó ti kó sí òní
When the war front is hard, they will just enter into this bunker.
Ẹ kẹ̀dẹ́dẹ́ gbọ́ ti dé London ni mo ló bá lọ, ẹ ó ti lọ.
It's already abroad.
Ó ti lọ, ó ti bá nù wò lọ.
He has already followed the bunker.
Bí àwọn ọba márùn-ún ti kó sí òní yẹn kí Joshua ní ó ti dára.
That's how these five kings entered into the cave, and Joshua said,
Joshua wá ní ẹnu ọ̀nà tí tó máa bá jáde, ẹ lọ sí ojú ọ̀nà yẹn.
Into this cave, go and barricade them.
Shout hallelujah.
Hallelujah.
Ọlọ́run á dènà mọ́ta rẹ pátápátá.
God will barricade your enemy.
Tani mo ló máa dènà mọ́ta rẹ?
God will barricade the way of your enemy.
Tani mo ló máa dènà mọ́ta rẹ?
God will barricade the way of your enemy.
Tó bá fẹ́ sálọ, Ọlọ́run á dènà mọ́.
Whenever they about to run away, God will barricade them.
Ojú ọ̀nà yìí nìkan lọ́nà tí lè dí mọ́ta.
Only this way that the Lord will barricade the enemy.
Máa bọ̀ ńbẹ̀. Máa bọ̀ ńbẹ̀.
Come in it, come walk in it.
Lójú ọ̀nà gbogbo ọ̀tàkọ́tà ọ̀tàkọ́tà márùn péré ni wọ́n.
Come walk this way.
Mo máa ka márùn sí ọ̀nà.
They are five.
O ò ní ju ọ̀tá márùn péré.
You have five enemies.
Mélòó ni mo pọ̀tá rẹ?
You don't have more than these five enemies.
O ò ní ju márùn péré.
You don't have more than these five enemies.
Ṣùgbọ́n lójú ọ̀nà yìí, Jésù ti dènà mọ́ wọn.
But on this way, Jesus Christ has barricaded the way for them.
Lálẹ́ yìí, orí ọ̀tá ló máa gbà kọjá.
Trampled upon the enemies.
Balógun ni wọ́n márùn.
They are captains.
Joshua wá ní ẹ ṣílẹ̀kùn.
And Joshua said, "Go to these
Ẹ lọ sẹ́nu ihò yẹn.
Nígbà náà ni Joshua wí pé,
cave
Yes.
ẹ ṣí ẹnu ọ̀nà ihò náà,
And Joshua said,
Ẹ ṣí ọ̀nà ihò náà.
kí ẹ sì mú àwọn ọba márààrún náà jáde kúrò nínú ihò tọ̀ mí wá.
Ẹ kó ọ̀tá márùn yìí, balógun márùn yìí, ẹ kó wọn jáde.
Bring them out.
Wọ́n sì ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Wọ́n sì mú àwọn ọba márààrún nì jáde láti inú ihò náà tọ̀ wá.
Bó ni wọ́n ti mú wọn jáde?
Brought these kings, five kings out of the cave.
Ee. Gbogbo ibi tí ọ̀tá farapamọ́ tí tó fẹ́ jẹ ọ́ ní Olúwa yóò tú àṣírí rẹ̀.
Where the enemy themselves fight against God will
Gbogbo ibi tí ọ̀tá farapamọ́ sí, Olúwa yóò tú àṣírí rẹ̀.
them to shame.
Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan.
Not only that,
Ó yá.
Ọba Jerúsálẹ́mù, ọba Hebroni, ọba Jámútù, ọba Lákìsì àti ọba Egloni.
Èkíní, èkejì, ó di mẹ́ta, ó di mẹ́rin, Ó di márùn-ún.
Ó sì ṣe nígbà tí wọ́n mú àwọn ọba náà tọ̀ Jóṣúà wá, ní Jóṣúà pè gbogbo àwọn ọkùnrin Ísírẹ́lì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó sì fún àwọn olórí àwọn ọmọ ogun tí ó bá a lọ pé, ẹ súnmọ́ èyí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ sì fi ẹsẹ̀ yín lé ọrùn àwọn ọba wọ̀nyí.
Àwọn ọba wọ̀nyí wá ní kán dúró sílẹ̀.
Wọ́n sì súnmọ́.
Kán tó so wọ́n kọ́. Kán tó so wọ́n kọ́.
Before they hang them,
Wọ́n sì gbé ẹsẹ̀ wọn lé wọn lé ọrùn.
Ẹ máa bọ̀ lókè ìmọ̀.
Come to That's where we'll
Ibẹ̀ láti máa ń tún Bíbélì. Ẹ̀kọ́ yẹn kọjá agbára mi láti sọ gbogbo ẹ̀ níta ń bí lónìí.
Decipher the Bible.
Wọ́n á ní kí wọ́n máa bọ̀ báyìí.
And he said, they should come out
Gbogbo àwọn ọkùnrin ogun. Ẹ gbẹ́sẹ̀ lé wọn lọ́rùn.
and you place your leg on their neck.
Lálẹ́ yìí, ó gbẹ́sẹ̀ lé ọrùn ọ̀tá rẹ̀ pátápátá.
This night you will put your feet upon your enemies.
Ó ní báyìí ni Olúwa wí.
And this is what God has said, that
Láti àkókò yìí lọ, ọ̀tá ni yóò máa di ìtẹ̀mọ́lẹ̀ ní abẹ́ ẹ̀sìn.
your enemies will be trampled upon.
Ah, Olúwa, mo dé sójú ọ̀nà yìí.
Lord, here I am on this way.
Ṣé o fẹ́ rin ojú ọ̀nà Ṣé wàá rin ojú ọ̀nà yìí?
Do you want to walk in this way? Do you love to walk this way?
Mo dé sójú ọ̀nà yìí.
Oh Lord, I've come.
Mo mọ̀ pé màá tẹ ọ̀tá mọ́lẹ̀ lójú ọ̀nà. Ìdè lórí ẹsẹ̀. Mo dé sójú ọ̀nà yìí, bàbá.
On this way. Here I am on this way, Here I am on this way, Lord.
Mo dé sí ojú ọ̀nà yìí o. Mo ṣetán láti rin ojú ọ̀nà yìí o.
I am ready to walk in this way.
Mo máa rin ojú ọ̀nà yìí o, bàbá.
I will walk in this way, Father.
Níbi tí mo ti máa tẹ ọ̀tá mọ́lẹ̀.
Where I will trample upon the Where you, God, will fight for me.
Níbi tí wọ́n Ọlọ́run ti máa jà fún mi. Níbi tí wọ́n Ọlọ́run ti máa dìde lórí ọ̀rọ̀ mi.
Where you, God, will rise.
Ìwọ Ọlọ́run ló máa dìde lórí ọ̀rọ̀ mi.
Lord, you rise up.
Mo dé lójú ọ̀nà yìí, bàbá.
Lord, I am on this way.
Mo dé sọ́dọ̀ rẹ o, Jésù Olùgbàlà.
I am here with you, Jesus.
Mo dé sọ́dọ̀ rẹ o, Jésù Olùgbàlà.
I am here to you, Jesus.
Mo dì forúkọ Jésù o.
Hold on
Mo dì má ẹ̀jẹ̀ Jésù o.
Hold on to the blood of Jesus.
Olúwa, dìde lórí ọ̀rọ̀ mi lójú ọ̀nà.
Rise over my case on this way.
Olúwa, dìde lórí ọ̀rọ̀ mi lójú ọ̀nà.
Rise over my case on this way, Lord.
Dìde lórí ọ̀rọ̀ mi lójú ọ̀nà.
Rise over my case on this way.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbà àdúrà.
Jesus Christ name, my Lord, I pray.
Sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa.
A resounding amen.
Mo lóò níjọ́ta márùn-ún.
I said you have not
Mo lọ́lọ́run á dẹ̀ dìde lójú ọ̀nà yìí.
And I said the Lord will rise for you on this way.
Joshua ló borí ọ̀tá yẹn.
Joshua overcame these enemies.
Lẹ́yìn ìgbà tí Jésù lọ sórí igi àgbélébùú.
While Jesus Christ went to the cross,
Ẹ̀rí pé mo ní mi ò ní lè ṣàlàyé yẹn torí
no, I don't that I won't be able to explain.
Ọba márùn-ún yẹn wọ́n so wọ́n kọ́ ni.
And these five kings were hung.
Àti bí àgbélébùú láti bẹ̀rẹ̀ sí so àwọn ọ̀tá rẹ̀.
And right from the cross, your enemies have been hung while Jesus Christ went to the cross.
Nígbà tí Jésù lọ sórí àgbélébùú. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí so gbogbo ọ̀tá rẹ̀ ló pé.
That's where all your enemies were gathered at the cross.
Kò sí ẹyọ kan, kò sí ẹyọ kan.
None, none, none failed to be present.
Kò sí ẹyọ kan tí ò wá. Ẹ rí i pé níbi àgbélébùú.
You will see that while on the cross,
Láti agogo 12 ọ̀sán
starting from 12 noon
títí di aago 3 ọ̀sán.
till 3 p.m.,
Òkùnkùn ṣú.
There was darkness.
Kí ni mo pè?
There was darkness.
Ọ̀tá àkọ́kọ́
And the first enemy,
tó jẹ́ ọ̀tá rẹ.
That's your enemy.
Òkùnkùn.
Darkness.
Kí ni mo pè?
That's darkness.
Ẹ o tójú bá ṣú, ẹni bá rí mi kó sọ fún mi. Tójú bá ti tókùnkùn bá ti ṣú.
When the sun set,
Wàá bẹ̀rẹ̀ sí fọwọ́ tálẹ̀.
you will begin to
O lè rí náà kọjá.
around you.
O lè rírí ayé rẹ mọ́.
Not be able to see the way.
Ọ̀tá àkọ́kọ́ tó jẹ́ ọ̀tá ọmọ ènìyàn. Kí ni mo porúkọ rẹ̀?
Enemy of human is darkness.
Kí mo porúkọ rẹ̀? Mi ò tí sọ pé agbára inú òkùnkùn o.
The first enemy is darkness.
Ṣùgbọ́n inú òkùnkùn yẹn ibẹ̀ lágbára òkùnkùn.
But in darkness is what its power is.
Gbogbo ohun tó jẹ́ ibi.
All evils,
Bí gbogbo wa ṣe jókòó tá àmúra wa tó ju wá gúnrégé.
As we are seated looking at ourselves, when there's darkness, some can even urinate here and even pack the sands there and but don't you know that?
Tókùnkùn bá ṣú. Ẹlòmíì lè tọ̀ síbí báyìí kó fọwọ́ kó yẹ̀pẹ̀ yẹn kó máa. Abẹ́mọ̀. Wọ́n náà mú ẹnìkan lẹ́nu ọjọ́ 3 yìí.
No, someone was caught days while he bought bread and used to take feces.
Níbi tó ti ra búrẹ́dì tó fi ń jẹ ìgbẹ́. Bóyá ẹ gbọ́ lẹ́nu Akínládé àbí kí náà ń forúkọ ẹ̀.
Maybe you heard about it
Alákìdí àbíyá tó ya búrẹ́dì.
from that person bought and was using it to eat
Kí náà ló fi mí jẹ? Kí náà ló fi mí jẹ? Ṣé àpé tójú bá ṣù kò sẹ́ni tó máa rí á jẹ nǹkan ìlú?
feces. No, if there is darkness, you can eat anything.
Torí pé ó make mistake, ó lọ jẹ́ lọ́sàn-án.
Because he made mistake, went to eat it
Kò jẹ́ kó dúdú. Kó jẹ́ kó dúṣú. Kó mú búrẹ́dì yẹn.
during the daylight.
Á jẹ́ dáadáa, á la á kó yẹ̀pẹ̀ ẹbẹ̀ jẹ́ á mú.
Never allow darkness come before he ate the bread with the pieces.
Ọ̀tá rẹ̀ number one, kí ni mo forúkọ rẹ̀?
Your first enemy is darkness.
Ọba Jerusalem.
King of Jerusalem,
Òkùnkùn bím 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 bím.
Total darkness.
Bíbélì sọ bẹ́ẹ̀. Tí òkùnkùn bá ṣú.
Pointed to it that whenever there is darkness, Psalm 104, all the beasts will come out.
Gbogbo ẹranko á jáde. Àti kẹsẹ̀ 20. Gbogbo ẹranko á jáde.
All the beasts will come out.
Tójú bá ṣú níbí, ẹ̀ mọ̀ pé òkété wà níbí.
If there is darkness here, you will know that there are squirrels.
Níbi tá a wà Òkété máa jáde. Kọ́ máa ṣe ná tó bá máa di aago 8, ẹ̀ rà àwọn òkété tó lè máa ṣeré níbí báyìí.
By 8 p.m., you would see all these rodents playing around.
Ìmí lè ṣẹ̀ṣẹ̀ báyìí kó gbẹ́ran lọ́wọ́ kó máa jẹ.
Some might even carry their food, eating it because there is darkness.
Ẹ̀yin ọmọ ènìyàn, kò sí ibi tí ẹ ò lè ṣe nínú òkùnkùn.
You, There is no evil you can do in darkness.
Àwọn ẹranko Àwọn náà ń wá láti wá ṣeré nínú òkùnkùn kan jẹun.
These animals, these beasts, out darkness to eat, to play.
Àwọn ẹ̀mí èṣù jáde nínú òkùnkùn. Inú òkùnkùn ni ibi ń gbé.
These evil spirit came out because they reside That's where
Ibẹ̀ ni ìfọwọ́tálẹ̀ wà. Èèyàn ó rìnà rírí ayé rẹ̀. Kò sí ìtẹ̀síwájú nínú òkùnkùn.
is. You will never progress in darkness.
Kò sí ìtẹ̀síwájú, kò sí àṣeyọrí nínú òkùnkùn.
There is no progress in darkness. There is no excellence, success in darkness.
Kì í wá ṣe pé ojú ara wa ló wá ṣòkùnkùn.
Our eyes,
Ọkàn wa ṣókùnkùn.
is darkness. Our heart,
Ọkàn wa ló ṣòkùnkùn.
our soul, our heart, our mind,
So inú lènìyàn dẹ̀ ń gbé.
And
A ò rí iná rírí ayé wa. Ẹni bá máa ṣe wá lóore la máa gbógun tì.
We don't see our good things. Those that do us good is what is those that we are waiting for again.
Ẹ wo Sọ́ọ̀lù tó de Pọ́ọ̀lù tí mo ń sọ lẹ́ẹ̀kan. Ọ̀nà ibi táyé ẹ̀ ti máa dáa.
And
Ibẹ̀ gẹ́ ló gbógun tì, ó gbógun tì, ó díjẹ́ lòdì sí.
where he was waging war against.
Olóore lẹ máa ń gbógun tì láyé.
You wage war, you persecute those that will benefit you, that will help you, because your mind
Torí ọkàn Àmórí alọ́lá láti ọmọ mi tó rò pé kí ló fẹ́ ṣe, wàá gbógun tì.
People that you think, what can they do for you?
Òun dẹ̀ ló máa táyé ẹ̀ ṣe lọ́jọ́ ọ̀la.
You will persecute them, wage war against them, not knowing they are the one to help you because your mind is darkened already.
Ọkàn ẹ̀ ṣòkùn. Nígbà tó Ọlọ́run máa ṣírò, ó lóun wọ ọkàn ènìyàn.
When God was about to open the book, he said, look into the mind, into the heart of human, that his thought is full of evil.
Torí ó Ó ní kìkì èrò rẹ̀ ibi ni níkéne. Ibi ni ní ojoojúmọ́.
Full of evil daily.
Tí ọ̀tá wa àkọ́kọ́ nìyẹn.
That's our first enemy.
Ìgbà tí Jésù fẹ́ ja ìjà ni.
When Jesus was about fighting the battle,
Ohun àkọ́kọ́ tí Jésù gbógun tì lọ́run àpáàdì.
first thing he waged war against in hell because it was in darkness.
Torí inú òkùnkùn òkùnkùn ṣùgbọ́ inú òkùnkùn ní Jésù. Jésù jẹ́ àpẹẹrẹ ènìyàn.
And Jesus Christ was an example of human.
Ọmọ ènìyàn. Ẹni tí a bá ti bí nínú Ádámù.
Whoever that is being
Bí òkùnkùn ṣe kò ní wákàtí 3 lọ́sẹ̀ gangan yẹn, inú òkùnkùn ló máa rìn nínú ayé já.
You will
Inú òkùnkùn ló máa kú sí.
You will die
Títú ẹ̀ ní ìṣẹ́jú kan. Bàbá, má jẹ́ kí n kú sínú òkùnkùn.
Lord, help me not to die in darkness.
Má jẹ́ kí n kú sínú òkùnkùn.
Help me not to die in total darkness.
Má jẹ́ n kú sínú òkùnkùn, bàbá.
Help me not to die in total darkness, Lord.
Bàbá, má jẹ́ n kú sínú òkùnkùn.
Help me not to die in darkness.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
In Jesus' name I pray.
Bó bá ṣe ń jáde nínú obìnrin.
As you are coming forth from your mother, you are entering into total darkness.
Inú òkùnkùn ló wọ̀ lọ. Ó dijọ́ tó bá bá Jésù pàdé.
Not until you Jesus, if Jesus not intercede in your case, you will be groaning, you will be groaning until you die in this darkness.
Tí Jésù bá dá sọ̀rọ̀ rẹ, wàá máa gbóhùn, wàá máa kérora, wàá máa kérora títí wàá fi kú sínú òkùnkùn. Ìgbà tí Jésù darapọ̀ mọ́ wa
And when Jesus Christ gathered with us
tó da ènìyàn lásán.
and carried the flesh of humans,
Thank you. Òkùnkùn bò
he was overshadowed and he cried, he cried, he groaned.
Òun tó ké ó kérora. Òrìbó ṣe ń ké.
Can't you see how you are groaning?
Ẹlòmíì lára yín ti tèsí torí pé ó wà òkùnkùn, ara ní ara ní.
Of you are turned evil, you are not comfortable."
Ó ní "Ah, bàbá, àwọn ajá, àwọn màlúù rẹ̀."
He cried, "Our Father, dogs, look at these cows, these beasts.
Ara ní.
He was not comfortable.
Ara ní ọ́.
He was discomfort.
Torí ó wà nínú òkùnkùn.
You are groaning. You are not comfortable because you are in darkness.
Jésù ti wọbẹ̀
Jesus Christ has already stepped in to draw you out.
láti fà ó jáde. Òun la sọ pé ní àtètèkọ́ṣe ní
And that's why we say, in the beginning was the Word.
ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run sì ní nínú rẹ̀ ní ìyè wà.
And the Word was with God. And God is the Word. And in him is life.
Ìyè náà sì ní kíni o?
Life
Aráyé.
Ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ nínú kíni?
Shineth in darkness.
Tí ìyè bá ti wọnú rẹ̀, gbogbo òkùnkùn ayé yóò pòórá dànù.
All darkness in your life will disappear.
So nígbà tí Jésù ti darapọ̀ mọ́ wa, ó kú bí ẹlẹ́ṣẹ̀
When Jesus Christ gathered with us, he died as a sinner while he was in hell.
nígbà tó wà lọ́run àpáàdì. Kí ló máa ń lé òkùnkùn lọ?
What sent away darkness?
Ọ̀rọ̀. Ọ̀rọ̀.
That's the word.
Agbára ọ̀rọ̀ dìde.
The power of the word rose up.
Bẹ́ẹ̀ ni ọkàn rẹ̀ ṣí payá báyìí.
And his heart mind was open.
Bí ọ̀rọ̀ ṣe wọlé.
Just like the word entered,
Òkùnkùn yẹn pòórá.
that darkness disappeared.
Inú lọ́lọ́run dì pẹ̀lú.
God is dealing with your inner mind, your soul.
Nígbà tí ọ̀rọ̀ yẹn wọnú ọkàn rẹ̀,
When this word entered into his mind, his soul, he called upon God.
Ó ké pe Ọlọ́run. Ó ké.
He cried, and there was light.
Ìmọ́lẹ̀ mọ́. Ìmọ́lẹ̀ amọ́ nínú ọkàn ní alẹ́ yìí.
There was light in your mind, your soul, in your mind this night.
Ó ké.
He cried, And there was light.
Ìmọ́lẹ̀ mọ́. Psalm 34 ló sọ́n bí kan.
The book of
Olólùpọ́njú yìí ké.
said he cried, And there was light.
Ìmọ́lẹ̀ dẹ̀ mọ́. Nínú ìpọ́njú ẹ̀ lálẹ́ tó bá ké.
In your troubles this night, if you can cry, there will be light in your mind.
Ìmọ́lẹ̀ àmọ́ nínú ọkàn rẹ̀. Nínú Psalm 18 ẹ̀sà kẹsẹ̀ kẹjọ kẹjọ tó lẹ́sẹ̀ bí mẹ́ta kúrò ń bẹ̀ mo ti lọ.
Psalm Verse 8.
8.
Ẹ̀fín ti ihò imú rẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Àti iná láti ẹnu rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń jónirun. Ẹyin gbiná nípasẹ̀ rẹ̀.
Kò tí ì tán èdè jáde.
Ó tẹrí ọ̀run ba pẹ̀lú. Ó sì sọ̀kalẹ̀ wá. Òkú sì ń bẹ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀.
Òkùnkùn bẹ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀.
Ó sì gorí kérúbù, ó sì fò.
Ó kù díẹ̀.
Nítòótọ́, ó ń rá lórí ìyẹ́ apá afẹ́fẹ́.
Kò tí ì tán.
Ó fi òkùnkùn ṣe ibi ìkọ̀kọ̀ rẹ̀. Àní àgọ́ rẹ̀ yí káàkiri.
Inú òkùnkùn yẹn ló sọ̀kalẹ̀ lọ sí.
It was this darkness it descended
Tó jẹ́ pé nípa ìmọ́lẹ̀ ojú gbogbo òru dúdú yẹn ó kó lọ.
that through all the darkness disappeared.
Nípa ìmọ́lẹ̀ iwájú rẹ̀.
Ó tẹ òkùnkùn mọ́lẹ̀ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀.
He trampled
Gbogbo òkùnkùn ayé rẹ̀ yóò dé ìtẹ̀mọ́lẹ̀ ní abẹ́ ẹsẹ̀.
All the darkness in your life will be trampled upon.
Iṣẹ́ tí Jésù lọ ṣe lọ́rùn àpáàdì nìyẹn.
That was the work Jesus Christ went
Ilé òkùnkùn gan ló lọ kékeré ní tọjọ́ 3 lórí ìgò. Tó o bá kú sínú òkùnkùn, o ò sí ìròkùnkùn.
If you die in the darkness, you have never seen, never
O ò rókùnkùn rí. Tó bá ti tó sìnkú ẹ̀ báyìí tó bá ti jáde nínú ara, ó lọ ní òkùnkùn bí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 .
You are darkness.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò.
You are starting the journey.
Ó rókùnkùn rí.
You've never experienced this darkness.
Ó rí rí, ó ṣẹ̀ṣẹ̀ máa rí. Wàá máa lọ bíbíbíbíbí.
You are just getting started. You are entering there totally.
Ìkẹta àfi kó máa bọ̀ lójú ọ̀nà ẹni yẹn.
That's why you are calling you to come into this way.
Bí ènìyàn ṣe rí bó ṣe rí gẹ́lẹ́ ní Jésù lórí àgbélébùú.
Just as human, just as you are, that was how Jesus is on the cross.
Bí a bá fọwọ́ sọ̀rọ̀ ayé rẹ̀,
And if Jesus intercedes on your life, if you die just like Jesus with your sin, you are going into total darkness.
Tó o bá kú bí Jésù ṣe kú pẹ̀lú ẹ̀jẹ̀, ó lọ ní òkùnkùn. Ẹ̀ṣẹ̀ ẹ̀dá ẹ̀ṣẹ̀ ẹnu ayé rẹ̀ ló gbé Jésù lọ sínú òkùnkùn lọ́run Kò sábà tó sọ̀rọ̀ náà bá kò ń ṣe pé ẹ ṣe pé àìdédé gbé ọ sínú iná ó rí iná mọ́, wàá máa lọ ní òkùnkùn ni wàá máa sọ̀kalẹ̀ lọ déhùn ó lè rán ẹ lọ́wọ́.
And that creation, creation of sin, You won't be able to help yourself.
Ta ló rán ara ẹ lọ́wọ́ lójú àlá rí?
Who had
Tó bá ṣe lára tó ràn ẹ́ lọ́wọ́ lójú àlá rí.
While dreaming? Have you ever while dreaming?
Ṣé máa ràn ọ́ lọ́wọ́ lójú àlá? Tó bá ní kó máa jẹ̀gbẹ́ lójú àlá, wàá máa jẹ́.
If you are told to
Àbí tẹ́nìkan bá dìde láti ràn lọ́wọ́ pé dídé dídé, má jẹ̀gbẹ́ mọ́.
Not until someone helps you out, you would have eaten your feces already.
Ó ti jẹ̀gbẹ́ yó. Àbórí tó àdédé gbégún lójú àlá.
Can't you imagine you putting on the masquerade God while you are dreaming?
Àdédé gbégún, ó gbégún rí láyé. Ìjọ mi wàá jẹ yán yó lójú àlá bẹ́ẹ̀.
Some other days you would have eaten pounded yam, you would have eaten a lot of food, swallows while dreaming, and you wake up sweating the following day.
Ìjọ mi wàá jà Wàá jí láàárọ̀ kùtù wàá máa làágùn. Ẹlòmíì yìí bá ti jí láàárọ̀ àmọ́tí ẹ̀dùn pápá ládìmọ́lá.
Some people, they would have forgotten they already were dreaming.
And you but Ó lè gbára rẹ̀.
You won't be able to help yourself.
Bẹ́ẹ̀ náà ní tẹ́mi ẹ̀ bá ti rọra kúrò nínú ara. Ó lè rán ẹ lọ́wọ́.
Your life started from your body.
Ó lè rán ẹ lọ́wọ́. Yẹn la fi ní níṣe tó wà láyé yìí.
You won't be able to help yourself.
Ọkàn yẹn ni kò yọ̀ǹda pé Olúwa ràn ọkàn mi lọ́wọ́. Ẹ̀rí ẹ̀ bá Olúwa ràn ọkàn mi lọ́wọ́.
He should help your soul.
Má jẹ́ kí n kú sínú òkùnkùn.
That he shouldn't allow you to die.
Ràn ẹ̀mí mi lọ́wọ́.
That he should help your He shouldn't allow you to die in darkness.
Má jẹ́ kí n kú sínú òkùnkùn. Ràn mí lọ́wọ́.
Lord, help me.
Ní orúkọ Jésù Kristi.
In Jesus' name, our Lord, I pray.
Sàmì kó dọ̀kẹ́lẹ̀ dáadáa.
A resounding amen.
Bó ṣe wọ́n ń gbàdúrà yẹn, ẹ máa kọ́tọ́ lọ́wọ́ máa ṣe fún ọ lálẹ́ yìí.
As you are praying, do you know what God will do for you this night?
Tọ́rọ̀ bá ti wọlé, ṣé màálẹ̀ wọnú ọkàn rẹ bẹ́ẹ̀?
When the word entered and light shone, and your mind, darkness will never comprehend you again.
Láyé òkùnkùn ò ní borí rẹ mọ́. Òkùnkùn ò ní borí rẹ mọ́.
Darkness will never overshadow you again.
Nǹkan ọ̀run á máa wọ̀ ọ́.
And the things of heavens will please you.
Ọ̀rọ̀ Jésù á máa wọ̀ ọ́.
And the word of Jesus will please you as well.
Àti múnú Ọlọ́run dùn á máa wọ̀ ọ́.
And in order to please God,
O ò ní fẹ́ ṣèfẹ́ inú ara rẹ mọ́.
be fascinated with you. You will not be able to do your own will.
Ebi ká máa pa ọ́ pé Olúwa, mo fẹ́ ṣèfẹ́
You will be longing to do Jesus' will.
Bọ́ńtẹ̀ ọmọlẹ̀ ọkàn kan
When you are trampled upon, something will be telling you not to repent.
Ẹnì kan bá ní rọ́rọ́rọ́rọ́ máa ń ṣe wèrè.
Anyone say
Òkùnkùn nìyẹn o, òkùnkùn nìyẹn, òkùnkùn dọ́sílẹ̀ ni o.
Darkness. You are playing with darkness.
So n tó máa ń wọlé ibẹ̀ ni mò ń kà yìí. Kọ́ríńtì kejì orí ìkẹrin
What enter is what Of Second Corinthians chapter 4 verse
Tí a borí ọ̀tá àkọ́kọ́, Bíbélì sọ̀rọ̀.
Conquer the first enemy.
Bíbélì sọ̀rọ̀.
Nítorí Ọlọ́run, ẹni tí ó pé kí ìmọ́lẹ̀ kí ó mọ́lẹ̀ láti inú òkùnkùn jáde.
Bẹ́ẹ̀ni.
Òun ló ti ń mọ́lẹ̀ lé ọkàn wa.
Ní kété ìmọ́lẹ̀ ń mọ́lẹ̀ ní ọkàn rẹ̀ lálẹ́ báyìí. Tó bá wọlé, wàá rí pé ọ̀rọ̀ yẹn mú ọlọ́kàn wọ̀.
That light shine That this word prickled you.
Ó mọ́lẹ̀ nínú ọkàn wa ní ojú Jésù.
And the light shine in our heart Jesus, because the word has already entered.
Torí ọ̀rọ̀ wọlé. Òkùnkùn ò ní borí ayé rẹ mọ́ lórúkọ Jésù.
Darkness will never overshadow your life in Jesus' name.
Ọ̀tá kejì, balógun kejì,
The second enemy, the second captain is sin.
ẹ̀ṣẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ gbé ìhòòhò lọ́wọ́ àsọdúnlórí òrì òní.
And he carried nakedness with him.
Oní òrí òní. Oní òrí òní.
Nakedness.
Oní òrí òní.
Naked.
Ọ̀tá yẹn, wọ́n ṣe mú Jésù lórí àgbélébùú báyìí.
And that enemy, Why Jesus Christ was captured and caught cross, Why this enemy entered,
Tí ọ̀tá yẹn wọlé. Wọ́n bọ́ gbogbo aṣọ ara rẹ̀.
They removed all his garments, They removed his underwear,
Wọ́n bọ́ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀. Wọ́n sọ doní ìhòòhò.
And he was being made naked.
Ẹ padà sí Genesis, ẹ rí.
Go to Genesis.
Ní kété tí ẹ̀ṣẹ̀ wọlé, Kí ni Ádámù ṣe, ẹ̀yin ọmọ Ọlọ́run?
Immediately What did Adam did?
Ó do ní òwò, ó wá ewé tó máa jábọ̀.
Became naked and he was looking for leaves to cover himself.
But Ọlọ́run wá débẹ̀.
While the Lord
Ta ló sọ fún ọ pé oníhòòhò ni ọ́?
Asked him, who told you that you are naked?
Ó ti ṣe ohun tí mo ní kó o má ṣe.
You have done.
Ìkàbùkù bá kọ́kọ́ fẹ́ ta yín bó ṣe wà yìí, tí aṣọ ẹ̀ bá gbó dáadáa, ó lè má jẹ́ kí ìkàbùkù yẹn ríbi ta ọ́.
Whenever Want to sting you,
Aṣọ jẹ́ ààbò, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí kí ni aṣọ jẹ́?
The sting might not enter.
Yàtọ̀ sí pé ó fún ọ lẹ́wà.
Clothes is just like a covering. Apart from Aside from the fashion aspect, there are a lot of protection it do.
Aṣọ jẹ́ ààbò. Ààbò rẹ̀ fi ọ́ lẹ̀.
Your protection has already
Bí èdè bí èdè kílẹ̀. Ó ní ààbò wọn ti fi wọ́n lẹ̀.
What? Their protection has already left them.
Àwọn ará Kénáánì nìyẹn.
And
Kí ló jẹ́ káàbọ̀ àwọn ará Kénáánì fi wọ́n lẹ̀?
What made the protection of Canaanites
Torí ilẹ̀ wọn, wọ́n ti ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ síbẹ̀.
was because of their land.
Wọ́n tẹ̀ wọ́n pààyàn, wọ́n bọ̀rìṣà. Kò sí bá ṣe tán, òkùnrin gbókùnrin ṣe. Nítorí náà, ààbò kúrò.
For this reason, protection departed from them.
Gbogbo èèyàn lọ́lọ́run fún ní ààbò.
And God already
Ṣùgbọ́n tí a bá ti rí ẹ̀ṣẹ̀, ẹ̀dá ẹ̀ṣẹ̀, tó o dẹ̀ bẹ̀rẹ̀ sí mú ẹ̀dá ẹ̀ṣẹ̀ yẹn lò, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tó bá ti bẹ̀rẹ̀ nípa ẹ̀tanú, àìlè dáríjì ni, ààbò ẹ̀ á fi ọ́lẹ̀, kódà ìrùgá máa bà ọ́ tó wọ́n ti dé.
protection, but whenever this and he continues to follow this sin, whenever you start with this
Ààbò ẹ̀ ló lọ torí ẹ̀ṣẹ̀ wọlé.
protection has already left you because sin has entered.
Ẹ̀ṣẹ̀ wọlé. Yàtọ̀ sí òjáde ó ṣàgbèrè, ó bẹ̀rẹ̀ ní pé ọkàn ẹ̀ dí, ọkàn ẹ̀ dí,
Aside from fornicating, starting from you keeping malice,
ọkàn ẹ̀ dí, ààbò á lọ.
Keeping malice,
Torí ẹni bá ọkàn ẹ̀ bá ti dí, ó máa pààyàn. Ààbò ẹ̀ á lọ, ààbò á lọ.
Protection will surely leave you.
Ẹ̀ṣẹ̀ ló ń mú ààbò lọ.
And it's sin that take away the protection.
Nígbà tí Ísírẹ́lì tó ń lọ sí ìgbèkùn,
And when Israelites were
Ọlọ́run fi ìran hàn Sakaraya wòlíì.
God shewed a revelation unto Zechariah,
Ó wá rí wọn, wọ́n ní aṣọ èérí lára.
And he saw them, they have this garment them because they were
Torí ìbòrìṣà ló gbé wọn lọ. Wọn ò láṣọ lára máa, àkẹ́sà ni wọ́n kó fara àkẹ́sà.
Have no They are all with sackcloth.
Wọ́n ti do ní òhò.
They are already naked.
Èdè tí bàbá Jésù Olùgbàlà lò nínú Revelation orí 3 sí ìjọ Laodikia, ẹsẹ̀ 18, ẹ jẹ́ ká wò ó, ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 18.
To the church of Laodicea,
Èmi fún ọ ní ìmọ̀ràn pé kí o ra wúrà lọ́wọ́ mi tí a ti dà nínú iná, kí ìwọ kí ó lè di ọlọ́rọ̀, àti aṣọ funfun kí ìwọ kí ó lè fi wọ ara rẹ.
Bẹ́ẹ̀ni. Aṣọ funfun kó o lè fi wọ ara rẹ.
A white garment you to clothe your body.
Àti kí ìtìjú ìhòòhò rẹ kí ó má bàa hàn.
Kó o kúrò ní oníhòòhò.
And you live being
Kó o kúrò ní oníhòòhò.
You should not be naked.
Nǹkan tọ́lọ́run máa ń ṣe.
And that
Nígbà tí Jésù wọnú ọ̀run àpáàdì pẹ̀lú
when Jesus Christ entered into hell, the Lord
Ọlọ́run sọ̀kalẹ̀ níbẹ̀. Ẹ bọ́ aṣọ yẹn kúrò níbẹ̀. Ẹ bọ́ kúrò níbẹ̀. Ẹ bọ́ kúrò níbẹ̀. Ẹ wọ láṣọ.
Remove these garments.
Mo mú àìṣedédé rẹ kúrò.
Mo mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò torí ó ké pe Ọlọ́run. Tó bá ti ké pe Ọlọ́run lálẹ́ yìí,
If you call upon God this night, Wherever I am, wherever you are, your sin will be taken away.
á mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Ìgbà táwa ṣe bẹ́ẹ̀ fún Jésù tán, ló wá ó forí ó lé mi ó yọ̀ nínú Olúwa.
And when he did that to He sang the song, said, The Lord.
A ti wọ̀ mí ní aṣọ.
I
Òkú ìbọn nínú ilé Àìsáyà 61 ẹsẹ̀ 10 ni a ti wọ̀ ọ̀run àpáàdì ni a ti wọ̀ mí ní aṣọ, a ti wọ̀ mí ní agbádá, a ti wọ̀ mí ní aṣọ bí oṣù ní òwò mọ́. Lálẹ́ yìí Olúwa yóò wọ̀ ní aṣọ.
This night the Lord will clothe you.
Ààbò mi ti padà dé ló ń jẹ́ bẹ́ẹ̀.
Has already been restored.
Àwẹ̀ ké pe Ọlọ́run lálẹ́ yìí.
You call upon God this night,
À mú aṣọ ẹ̀rí kúrò ní ara rẹ̀.
and all these filthy garments will be taken away from you.
Olúwa á dáàbò rẹ padà.
God will restore your protection for you.
Ó ní mo ké pe Ọlọ́run.
Said I cried unto the Lord, and my cry got into the ears in the temple.
Ìgbé mi dé tiẹ̀ nú tẹ́ḿpìlì. Lórí ẹsẹ̀ rẹ̀ Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara ẹ̀ṣẹ̀.
Right your feet, O Lord, deliver me from creation of sin.
Gbà mí lọ́wọ́ ẹ̀dá ẹ̀ṣẹ̀. Gbà mí lọ́wọ́ ẹ̀dá ìbínibí.
Deliver me from creation of sin.
Gbà mí lọ́wọ́ ẹ̀dá ẹ̀ṣẹ̀.
From hatred, from
Mi ò lè dára mi gbà, bàbá.
I can't deliver myself Send help unto me.
Rán ìrànlọ́wọ́ sí mi látòrí ìtẹ́ rẹ wá. Olúwa gbà mí o.
Deliver me, O Lord.
Mo gbójú sókè sí ọ.
I look up unto you.
Yọ mí pátápátá.
Deliver me totally.
Mi ò lè rárá mi lọ́wọ́.
I can't help myself.
Nawọ́ àánú rẹ sí mi lálẹ́ yìí.
Stretch your mercy hand unto me
Ṣé ni kó o fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí nù pátápátá?
Use the blood of Jesus to cleanse me totally.
Nawọ́ àánú rẹ sí mi, bàbá.
Stretch your mercy hand unto me, In Jesus Christ's name.
Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Lálẹ́ yìí lórúkọ Jésù, a mú àìṣedédé rẹ kúrò.
This night in Jesus'
Ní orúkọ Jésù, a mú àìṣedédé rẹ kúrò.
Iniquities are taken Lord will clothe you
Olúwa wọ̀ ọ́ láṣọ òdodo. Ó wọ̀ ọ́ ní agbádá.
He clothe you with
A ò ní rántí ẹ̀ṣẹ̀ rẹ mọ́.
Never remember your sin again.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
In Jesus' name I pray.
Jókòó.
Be seated.
Ọ̀tá kejì rẹ ni.
That's the second enemy.
Bá sọ pé ọ̀tá ìkẹta.
The third enemy,
Òun ló máa padà sẹ́yìn fúnra ara rẹ̀.
he will go back.
Ṣé ẹ rí nígbà tó ti gbé agbádá wọ̀ ọ́?
When
Ògo rẹ ti dé. Kí ni mo ló dé?
your glory has already come upon you.
Ògo tán sọ pé wọ́n máa ń wẹ̀ sínú omi yẹn kọ́ lé léyìí o.
And it's not the glory you bath in water.
Wọ́n ń wọlé sínú omi ìsanwó o. Ajá ò gbélé yìí lọ.
It's not the glory you wash.
Ẹ̀ṣẹ̀ ló máa ń lé ògo lọ o.
It's not the
Wòlíì tó sọ pé àwọn ìyáálé bàbá yẹn ti gbógun ẹ̀ lọ, ọmọ ìtàn ọjẹ́ ni o.
You are only being deceived.
Ọmọ ìtàn ọjẹ́ ni o.
You are only being deceived by those
Ẹ máa bọ̀, ògo yín á dé lórí òkè, orí òkè àṣeyọrí, ògo yín á dé, ògo yín á dé.
You come to these mountain tops, you come
Gbogbo àwọn ìtàn gánagànà tẹ́ ń gbọ́ nínú rédíò tẹ́ ń gbọ́ lára àwọn ìtàn pé ẹ tẹ́ bá ti wọ́wọ́, ẹ bá ti lọ síbi ayẹyẹ, wọ́n ti gbé ògo yín lọ.
all the stories you are hearing
Bí ẹ bá ti kí ẹnìkan lójú ọ̀nà, ó ti gbé ògo yín lọ. Rárá o.
They have already taken your glory.
Ẹ̀ṣẹ̀ ló ń gbé ògo lọ.
That's not so. It's sin that take away your glory.
Ẹsẹ̀ Bíbélì kan Gbogbo ènìyàn ti ṣẹ̀.
Bible scripture says all have come short of the glory of God.
Wọ́n ti kùnà kí ni o? Wọ́n pàdánù ògo Ọlọ́run.
They've already come short of the glory of God in Romans 3 verse
Róòmù orí 3 ẹsẹ̀ 23 Kọ́lẹ̀ tí wòlíì wa sọ pé wọ́n máa gbógo ẹ lọ, ẹ̀ṣẹ̀ ló ń gbógo lọ o.
If any prophet say they will take away your glory, sin that does that.
Kà,
Gbogbo ènìyàn ló sáà ti ṣẹ̀.
Gbogbo
All have sinned.
Tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run.
Wọn ò lè rí ògo mọ́, ògo lọ.
The glory of God, they will never see glory
Ṣùgbọ́n nígbà tí a bá ti mo mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò, ẹ̀jẹ̀ Jésù mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò, ògo rẹ yóò padà dé.
Your glory will be restored.
Mi ò ráyè ṣẹ̀kọ́ ògo lónìí, ṣùgbọ́n mo yà síbẹ̀ ni.
I don't have time for the
Wàá máa rí ògo Ọlọ́run láì sí ìbòjú.
But you will continue to see the glory of God without
So pẹ̀lú ẹwà Ọlọ́run tó dé sí ọ lára So Ọlọ́run ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀.
But with the beauty you, the Lord will never see you.
Ṣé ẹ rí àwọn ogun ẹ̀rí tí wọ́n ti dìde sí ọ?
You see Image of the Lord that they have
Ní àwọn ọ̀tá tó ò fojú rí.
The enemy that you cannot see, talking about, in their own accord, they will turn their back.
Àwọn ajá tí mo ń sọ lẹ́ẹ̀kan, fúnra ara wọn, wọ́n pẹ̀yìn Kí mo ní wọ́n ṣe?
They will turn their back in their own accord.
Tí ẹ bá lọ ka Psalm 18, nígbà tí a dá ògo Jésù padà,
You read Psalm 18. When the glory of the Lord Jesus was being restored,
ọ̀tá yí ẹ̀yìn padà.
the enemy turned their back.
Ó ní mo lé wọn, mo bá wọn.
Said, I ran after them and I met them.
Bí mo ṣe sọ pé ẹ máa fẹsẹ̀ tẹ̀yìn, ó tẹ ọ̀tá mọ́lẹ̀ ní abẹ́ ẹsẹ̀.
And I said, you will trample upon them, you will trample upon them.
Ó ní sá fún ọ̀tá mọ́.
You will never run away from the The enemies will run
Ọ̀tá máa sá fún ọ ni. Òun ló máa yí ẹ̀yìn rẹ̀ padà.
They will turn their back
Tó bá sọ̀rọ̀, Ọlọ́run ní gbọ́ ti ọ̀tá lórí ọ̀rọ̀.
The Lord will Hearken unto them over again.
Verse 40 41, kí n kàn ṣe àyọkà.
Ìwọ sì yí ẹ̀yìn àwọn ọ̀tá mi padà fún mi pẹ̀lú.
Láti alẹ́ yìí, ọ̀tá rẹ̀ yóò yí ẹ̀yìn padà.
Your enemy will turn their back.
Ọ̀tá tó jókòó ti àìsàn náà ayé rẹ̀ yóò yí ẹ̀yìn padà. Eléyìí tí ò jẹ́ kó ro oúnjẹ jẹ yóò yí ẹ̀yìn padà.
The one that never allow you
Gbogbo ohun tó ń yí ọ̀kẹ́ sí ayé sí ni tí ò jẹ́ kó rí náà yóò yí ẹ̀yìn padà.
that surround you, that do not allow you to see, they will turn their back against you.
Máa kà á.
Èmi sì pa àwọn tó kórìíra mi run.
Pátápátá.
Wọ́n kígbe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kò sí ẹni tí ó gbà wọ́n.
Láti alẹ́ yìí, lórúkọ Jésù, gbogbo ogun àìrí, ẹ máa yí ẹ̀yìn padà.
Starting from this night, in Jesus' name, all unforeseen
Wíbẹ̀, ẹ máa yí ẹ̀yìn padà.
Continue to turn your back.
Àti ẹ̀jẹ̀ Jésù ti wọ ẹ̀ṣẹ̀ mi nù.
The blood of Jesus Christ has cleansed the sin.
Gbogbo ogun àìrí, ẹ máa yí ẹ̀yìn padà.
All unforeseen spirit, all unforeseen.
Ọ̀rọ̀ tẹ́ bá sọ lórí mi ò ní ṣẹ.
All what you have said
Ọ̀rọ̀ tẹ́ bá sọ lórí ayé mi ò ní ṣẹ.
All what you said over my life will never come to pass.
Ọ̀rọ̀ tẹ́ bá sọ lórí ayé mi ò ní mú ṣẹ.
All what you said over my life
Ẹ máa yí ẹ̀yìn padà.
Hold. Continue to turn your back.
Orí yìí ni mo máa gbà kọjá láti alẹ́ yìí.
I will trample upon you.
Ọlọ́run àlàáfíà yóò tẹ̀yìn mọ́lẹ̀ ní abẹ́ ẹsẹ̀ mi.
God of peace will trample upon you.
Ní orúkọ Jésù ni mo gba àdúrà.
In Jesus' name I pray.
Ọ̀tá kẹrin.
The fourth enemy, Death.
Ikú. Kí ni mo pè?
Death.
Èé o.
Death.
Ò dáhùn, kí ni mo pè?
Death.
Ikú túmọ̀ sí ìyapa.
And death means separation.
Pé Ádámù yapa, kò rí Ọlọ́run mọ́.
Adam separated from God.
Kò rí ojú rere Ọlọ́run mọ́.
He couldn't see the favor of the Lord.
Kò dẹ̀ lè padà lọ lé mọ́.
And he wasn't able to go back home.
A ti fi idà sójú ọ̀nà.
You know, sword has been placed on the path
A ti wá sọ ọ̀rọ̀ lé lórí.
and
Bí ẹ̀mí rẹ̀ máa jáde.
That
Mẹ́tẹ̀ẹ̀ta ló dé bá lọ́jọ́ kan.
will come out.
Ní kété tó ṣe ohun tó wọnú ẹ̀ṣẹ̀ lọ.
Came upon him immediately he entered into sin.
Kò lè rí Ọlọ́run mọ́.
He was unable to see God again.
Ọlọ́run sọ̀rọ̀, kò gbọ́ mọ́.
And God was able to
Ojú rere lọ. Lálẹ́ yìí, ojú rere Ọlọ́run yóò padà sínú ayé rẹ̀.
Tonight, God will enter into your life.
Ojú rere Ọlọ́run yóò padà sínú ayé rẹ̀.
God will enter into your life.
Òun ló ṣe gbọ́dọ̀ ké kó bọ́ sójú ọ̀nà yìí.
That's one reason you ought to cry and walk in this way.
Ojú ọ̀nà yìí lójú rere ti ń padà. Ibẹ̀ lọ àti máa rí Ọlọ́run láì sí ìbòjú.
See God without veil in this very way.
Lójú ọ̀nà yìí. Ìkejì tó dé bá.
The second one that happened to Adam,
Wọ́n sọ̀rọ̀ lé lórí pé ẹ̀mí rẹ̀ á máa jáde nínú ara bá.
Utterance came against him
Ìyẹn ni gbogbo wa bẹ̀rù bá. Ẹ̀mí á jáde. Torí ẹ̀ mọ bí tẹ́mi yẹn máa lọ nígbà tó bá jáde.
Because you don't know where this spirit will go whenever you leave.
Òun ló jẹ́ kẹ́rù bà. Òun ló jẹ́ kẹ́rù bà.
That's why you are fidgeting.
Ádámù náà ò mọ ibi tó máa lọ.
And Adam never know the next going to, because sword has already placed on the way that this spirit This sword of fire has been placed on this path.
Torí wọ́n ti pé ìdà sẹ́nu ọ̀nà pé ẹ̀mí yẹn ò ní padà wọlé mọ́. Idà iná. Ojú ọ̀nà ilé. Idà ló wà Jésù ló ṣẹ́gun yìí.
And Jesus Christ was already conquered that.
Lálẹ́ yìí, ọ̀tá yìí á sá fún ọ lórúkọ Jésù.
And this night, your enemy will pass and run from you.
Ní kété.
In Jesus' name. Immediately,
Ntó fi máa borí ẹ̀ ni mo sọ yìí.
One thing you will use to conquer is what I'm saying.
Tọ́lọ̀ bá ti ní orí ẹ̀ṣẹ̀.
If God says he is not seeing sin,
Ní orí ẹ̀ṣẹ̀. Ikú ò ní lágbára lé ọ lórí mọ́.
death will never power over you again.
Nínú ìṣẹ̀lẹ̀ Àpọ́sítélì orí 2.
Book of Acts of Apostles chapter 2, verse 24.
Ẹsẹ̀ 24. Torí Ọlọ́run ti mú ẹ̀ṣẹ̀ rẹ̀ kúrò.
God has taken Rose up.
Ó jíǹde. Kò ṣeé ṣe fún ikú láti dì í mú.
It is impossible for death to hold him down.
Ó ṣe torí tiẹ̀ ni o.
He did it because of you Death will never have power over you.
Ikú ò ní lágbára lórí ayé rẹ mọ́. Sọ bẹ́ẹ̀, ikú ò lágbára lórí ayé mi mọ́.
Death will never have power over Because my sins have been cleansed.
Torí a ti wẹ ẹ̀ṣẹ̀ mi nù. A ti wẹ ẹ̀ṣẹ̀ mi nù.
My sins have been cleansed.
Ikú ò ní jẹun lára mi mọ́.
Death will never
Ò ní lágbára lórí ayé mi mọ́.
Never conquer my life.
Ní orúkọ Jésù ni mo gbà àdúrà.
In Jesus' name I pray.
Ṣàmín yẹn kó kanlẹ̀.
A resounding amen.
Ìkejì àbí lábẹ́ kẹfẹ̀kẹ́tì kẹfẹ̀kẹ́tì.
Under it,
Wọ́n ní Jésù ẹni tó mú ìyè àti àìdíbàjẹ́ wá sí ìmọ́lẹ̀.
Jesus that bring life and corruption in corruption, and he devoured death in victory.
Ó pa ikú rẹ́. Òun ló gbé ikú mì ní ìṣẹ́gun. Kí ló ṣe ṣe?
How did he do that?
Kí ló ṣe kàn? Kí ló ṣe kàn?
How did that concern you in the book of John chapter 4, verse 24.
Jòhánù. Orí ìkẹrin. 4. Ẹsẹ̀ 24. Kí ló ṣe kàn?
How are you
Wàá rí pé ikú
Ẹ̀mí Ọlọ́run.
concerned about that?
Yẹ ẹ́.
Ẹ̀mí li Ọlọ́run.
No, John 5:24. John 5.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín.
Tí ọ̀rọ̀ yìí o, Òótọ́ ni, kò sírọ́ níbẹ̀ o.
That this word is true.
Gbọ́ ọ̀rọ̀ mi.
Ẹ máa gbọ́ o. Ẹnikẹ́ni.
Whoever.
Mo ṣe ní kó máa bọ̀ lójú ọ̀nà.
That's why I'm telling you to come on
Tó bá farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ mi.
Whoever that heareth my word.
Kò sí ìtàn.
Tí ó bá sì gbá ẹni tí ó rán mi gbọ́.
Ẹnìkan ló rán mi wáyé tí ń ṣe Ọlọ́run.
Someone sent me into this world.
Tó bá gbà pé ó lè jà fóun.
And if he believed in him that can fight for him, believe he can raise him up.
Tó bá gbà pé ó lè gbóhùn dìde. Ẹni tó gbé mi dìde pé ó lè gbóhùn dìde.
Raised him up.
Tó fi mi lé mi, tó gbọ́ ọ̀rọ̀ mi, tó fi ní agbára tó gbé mi dìde.
That trust in the power that raised him up.
Bíbélì rẹ̀ ń kà.
You are reading the Bible.
Ó ní ìyè tí kò ní pẹ̀kun.
Kí ni ló ní o?
He has everlasting life.
Mo fún ẹ̀yin ní ìyè.
I give that person life.
Kò sí ìtàn.
Òun kì yóò sì wá sí ìdájọ́.
Ẹni yẹn ò ní lọ sọ́run àpáàdì.
And that person will never be condemned into hell.
Òun àti ikú ẹ̀ máa tà sí ara.
You and death
Òun àti ikú ẹ̀ máa tà sí ara.
You and death will never Death will never meet you in your way.
Ikú ò ní pàdé rẹ lójú ọ̀nà. Inú ìyè ló ń lọ.
You are going into life.
Inú ìyè ló ń lọ.
You are going into everlasting life.
Ẹ kí hallelujah.
Hallelujah.
Ikú á máa tà sí rẹ.
Death will never come on your way.
Ọbẹ̀, ikú á máa tà sí mi.
Death will never come on your way.
Ikú ò ní jẹun lára mi.
Death will never You have life.
Mo ní ìyè. Mo ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mo ní ìyè.
I have life. I have heard the voice, the word of God.
Ikú ò ní jẹun lára mi.
I have life. Death will never.
Ikú á máa tà sí mi ní ibi gbogbo, ní ọ̀nà gbogbo.
Way in all my endeavors.
Ní orúkọ Jésù ni mo gbà àdúrà.
In Jesus' name I pray.
Ọ̀tá karùn-ún.
The fifth enemy,
Ọ̀run àpáàdì.
Hell.
Gbogbo àwọn tó kú kí Jésù tó wá sáyé.
All those that died before Jesus Christ came to the world, none of them rose up to heaven.
Kò sí ẹnìkan tó gòkè lọ sí. Gbogbo ló wà ní ẹlẹ̀ ní paradíṣe.
All of them are underneath in paradise.
Ibẹ̀ yẹ ojú ọ̀run wọn kẹ́kọ̀ọ́ níbi ìsinmi.
And that underneath is not heaven, it's just a place of rest.
Ọ̀gbun kan ló wà láàrin ìyàtọ̀ Wọ́n wà ní ìgbèkùn.
They are bondage.
Kò sí ẹnìkan tó padà lójú Ọlọ́run mọ́.
No one was able to see the face of God.
Jésù wá sọ̀sọ̀ sí ìsà.
And Jesus Christ descended and who
Ẹni tó dè wọ́n mọ́lẹ̀ yẹn. Bíbélì ní agbóhùndè. Àwa tú wọn kalẹ̀.
was bound and they were being released.
Ìgbà tí Jésù fẹ́ tú wọn kalẹ̀.
When Jesus Christ was about to release them, that captain rose up that there is no
Balógun yẹn dìde pé kò sáyè. Jésù ní ẹgbórí yín sókè lẹ́nu ọ̀nà.
Lift up your head, O ye gates.
Psalm 24 ní ìrora yìí ká. Ẹgbẹ́ sókè wọ́n níta ni. Ó lè ní ọba ògo ni.
Lift up your head, said who The King of glory, and he released them.
Ẹgbẹ́ sókè. Ó wá kó wọn jáde sí gbòòrò ìlú.
And he brought them out to the city and the whole world saw them.
Gbogbo ayé fojú rí wọn. Ó wá mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ.
And he
Pé tí a bá ti gbé mi sókè lọ sọ́run, máa fà ènìyàn sí ọ̀dọ̀ ara.
Humans.
Gbogbo ẹni bá ti wá gbà mí gbọ́ lónìí, bó bá ti kú, màá fà á lọ sí ọ̀dọ̀ ara mi.
I will draw you up to myself.
O ìṣèrò ọ̀run àpáàdì.
And not a
Ọ̀run àpáàdì ò ní borí rẹ mọ́.
person to
Ló sọ pé màá kọ́ ìjọ mi.
And that's why he said, I my church and
Ẹnu ọ̀nà ipò kò ní borí rẹ̀. Sọ bẹ́ẹ̀, mo bọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì.
Never prevail.
Mo bọ́ lọ́wọ́ agbára ọ̀run àpáàdì.
Gate of hell and
Mo bọ́ lọ́wọ́ ọ̀tá ọ̀run àpáàdì. Mo bọ́ lọ́wọ́ ikú.
I'm free from death.
Mo bọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì.
I'm free from hell.
Mo bọ́ lọ́wọ́ agbára òkú.
I'm free from the power of darkness.
Mi ò sọ ní òun máa ti mú ẹ̀ṣẹ̀ mi kúrò. Ọ̀tá mi ti yí ẹ̀yìn padà. Mo bọ́. Mo bọ́. Mo bọ́. Mo bọ́. Mo bọ́.
I'm free.
Mo bọ́. Mo bọ́.
I'm free.
Ní orúkọ Jésù Kristi.
Jesus Christ's name, our Lord, I pray.
Olúwa wa ni mo gba àdúrà. Ní orúkọ Jésù ni mo gba àdúrà.
Jesus' name I pray.
Ní orúkọ Jésù ni mo gba àdúrà.
Jesus' name I pray.
Jẹ́ n parí ẹ̀kọ́ yìí. Apá kejì ni Apá kejì ni mo bá fẹ́ fún yín kókó mẹ́ta tí mo ní.
Let me wrap up the second part, but I will pick one out of the three.
Máa kàn mú kan níbẹ̀. Láti àkókò yìí lọ, ò ní jàájà.
Starting from this moment, you have no battle, you have no fight, you have no battle to fight.
Olúwa yóò máa jagun fún ọ láyé.
God will continue to fight battle.
Lójú ọ̀nà yìí, Olúwa yóò máa jà fún ọ láyé.
On this way, God will fight your battle.
Jẹ́ kí n parí ẹ̀ Kíróníkà kejì orí 20 ẹsẹ̀ 20. Kẹ́kàn fi yẹn parí ẹ̀kọ́. Apá kejì yẹn bá mi nínú ẹ̀kọ́ mi. Mo ti fi ọ̀tá márùn-ún hàn ọ́.
I've shown you five enemies.
Gbogbo àwọn ènìyàn àtàjẹ́tẹ̀ yẹn pé ẹbí kan ṣoṣo ni wọ́n wà, wọ́n á yí ẹ̀yìn padà ní o.
They will turn their back.
Wọ́n bá ti gbàdúrà, wọn ò ní gbọ́. Wọ́n ṣèpàdé nínú òkùnkùn, wọn ò ní gbọ́.
If they hold meeting in darkness,
Níbikíbi tí wọ́n bá ti kójọ, wọn ò ní gbọ́ torí àti fún ẹ̀ṣẹ̀ kúrò lórí ọ̀rọ̀ rẹ̀.
they will not be stand because sin has been taken.
Second Chronicles 20:20. Mo lọ lé.
Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì jáde lọ sí aginjù Tákóà. Bí wọ́n sì ti jáde lọ, Jósáfátì dúró.
Bẹ́ẹ̀ni. Ẹsẹ̀ 20 mo mà ní kó kà.
Ó sì wí pé.
Ó wí pé.
Ẹ gbọ́ tèmi.
Gbọ́ tèmi.
Ẹ̀yin ará Júdà.
Gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi lámọ̀fẹ́, ẹ gbọ́ tèmi.
Those of you hearing me,
Gbogbo olùgbé àdúgbò yìí, ẹ gbọ́ tèmi.
All
Olúwa Ọlọ́run yín gbọ́.
Mo ti gbé Jésù kalẹ̀ fún yín lálẹ́ yìí. Ẹ gbọ́, ẹ gbàgbọ́.
I have placed Jesus Christ for you this night.
Bẹ́ẹ̀ lẹ́ sì fi ẹsẹ̀ yín múlẹ̀.
Mo ti sọ ọ̀rọ̀ rẹ̀ fún yín bí wòlíì lálẹ́ yìí, ẹ gbàgbọ́.
I have spoken unto you just like the prophet
A ó fi ẹsẹ̀ yín múlẹ̀.
Amen.
Ẹ ó ṣe rere.
Amen.
Olúwa yóò jà fún yín láyé.
Fight your battle.
Olúwa yóò jà fún yín láyé.
God will fight your battle for you.
Dìde lórí ẹsẹ̀ rẹ̀.
Rise to your feet.
Olúwa, àwọn ló máa máa jà fún mi láyé.
Oh Lord, you continue to fight for me.
O ti borí ọ̀tá márùn-ún.
Conquer these five enemies.
Ó mo máa máa borí láyé ṣá.
I will continue to prevail.
Màá máa borí ṣá.
I will continue to prevail.
Màá máa borí ṣá.
I will continue to prevail.
Màá máa borí ṣá.
I will continue to overcome.
Màá máa borí ṣá.
Always.
Olúwa, dúpẹ́.
Oh Lord, we thank you.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Praise be unto God.
Ẹni tó kò ìṣẹ́gun fún wa nípa Jésù.
Has given us victory through Jesus.
Láti alẹ́ yìí, lórúkọ Jésù, ẹ máa borí ní ọ̀nà gbogbo.
Prevail in all your endeavors.
Olúwa yóò máa dìde lórí ọ̀rọ̀ yìí.
The Lord will rise
Lójú ọ̀nà yìí, bí a ṣe jà fún àwọn ará Gíbíónì,
on this way, as the Gibeonites were being fight, the heavens will fight.
àwọn ọ̀run yóò máa jà fún yín. Irun orí yóò ní bọ́lẹ̀.
None of the sons of the air will fall down.
Á mú yín padà lọlé níkẹyìn ọjọ́.
He will take you home at the end.
Ní orúkọ Jésù ni mo gba àdúrà.
In Jesus' name I pray.
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù ṣe
Praise the Lord Jesus Christ, the love of God, fellowship of the Holy Spirit be with you.
ìfẹ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ṣàmín kó kanlẹ̀.
Amen.
God bless you.
Amen.